على أشرف المرسلين نبينا محمد صلى الله عليه وسلم. Adáwọ̀pẹ́ fọ́lọ́run Ọba, àlékún ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run bàbá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bí ìjòkó olóṣooṣù tí a fi máa wá ní àyíká wáyé ní Madrasatul Milad, ní jẹ́ pé òní ní ẹlẹ́ẹ̀kejì rẹ̀. Abẹ́lọ́ba ọba àlejò ọlá ó ṣe náà fún wa àti ìgbàláyè tí prógámù náà tí wọ́n fi lọ. Ọlọ́run bá kó jẹ́ kó ṣàǹfààní fún àlùmọ́ yìí lápapọ̀. Àdúgbò táwa yìí, Ọlọ́run bá kí ó ṣàǹfààní fáwọn náà ní dá sí lẹ́sà. Púpọ̀ tí wọ́n bá wa sọ lẹ́nu yóò fara wọn lọ́wọ́ pẹ̀lú ìtí a sì kọjá. Èyí tí a sì kọjá òun ni man hum ahlu sunnah wal jama'a. Àwọn onápẹ̀ ní ahlu sunnah, wọ́n ti ṣàlàyé ahlu sunnah fún wa. But lónìí, èyí tí ó fẹ́ tẹ̀lé nítorí àwùjọ tá a wà tàkọ́ tó ṣẹlẹ̀ lọ́wọ́ láwùjọ wa ń bíbà yìí, àti jẹ́ pé ń ṣẹlẹ̀ lọ́wọ́ lágbàáyé, ṣe pé atẹ́gùn rẹ̀ náà ó súnmọ́ kó dọ́rọ̀ tiwa náà. Ó ní wasatiyyatu ahli sunnati wal jama'a bayna al-khawarij wal murji'a. Ìwà láàárín ahli sunna, láàárín àwọn khawarij àti murji'a, òun náà fẹ́ ṣàlàyé fún wa. Àti atẹ́gùn khawarij àti màmá, ó dáká máa tó pè ní murji'a, nítorí pé nínú atẹ́gùn wàhálà tó náà fẹ́ tó ń bẹ̀rẹ̀ lágbàáyé lónìí, léyìí tó sì súnmọ́ òun ni kó jẹ́ pé atẹ́gùn rẹ̀ gbọ́dọ̀ tiwa náà. Àwa gbọ́dọ̀ gbé agbára ní ìmúra lẹ́bí fún, nítorí pé àwọn tí wọ́n gbé àkídà yìí lọ́wọ́ nílẹ̀ Lárúbáwá lónìí, ará àwọn tó jẹ́ pé ọmọ Nàìjíríà ni wọ́n, tí wọ́n ń jọmọ akẹ́kọ̀ọ́ wọn, táà sí ní pípa náà lẹ́kẹ́kọ̀ọ́ wọ́n wá kọ́ wa ní súnà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n sì fojú sọ súnà àbáwọn méjì yìí. Tó láì gbàsìkò eléyìí ní àwọn púpọ̀ ọ̀rọ̀ tí wọ́n bá sọ lẹ́nu. Àwọn olùbánisọ̀rọ̀ àwọn ní al-Ustaz Abdulrazak Abu Abdillah Ejigbo, kí ọlọ́ọ̀bá kí ọba sọ ahọ́n kò níbi Abu Shaitan. Àwọn tí a gbọ́ náà kọlọ́bá sọ etí wa kò níbi Abu Shaitan náà.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدى هدى نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. معاشر المستمعين الكرام والمستمعات الكريمات، السلام عليكم ورحمة الله وبركاته. أرجو فún Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba tí ó ṣe nírọ̀rùn fún wa ìkójọ papọ̀ wa sí àyè tí a wà yìí, eléyìí tí ń ṣe Madrasatu Ghulam a ní ààyè orí òkè Zobi ní dédé àsìkò tí a wà yìí, nítorí pé a pinnu adẹ̀ní adẹ̀gbá lérò pé pẹ̀lú gbọ́nà bá tó bá di ọjọ́ òní a kójọ papọ̀ ní ààyè yìí láti ṣe àgbéyẹ̀wò ìkan nínú àwọn àlámọ̀rí ẹ̀sìn ilé rẹ̀ pé ó wúwo gan, ó sì gbọ̀ngbọ́n púpọ̀. Tọ́lọ́wọ́n bá lè kẹ́lá wá kádàrá pé kí èròǹgbà wa kó ṣe déédé ìpèbùbù tọ́lọ́wọ́n bá, kí ìrọ́dà wa kó ṣe déédé ìrọ́dà ti tọ́lọ́wọ́n bá náà. So eléyìí báyìí ọpẹ́ ńláńlá ni pípé agbèrò pé a fẹ́ ṣe iṣẹ́ olóore yìí, Ọlọ́run bá àlékẹ́lá sì ṣe rọrùn fún wa láti bẹ̀rẹ̀ iṣẹ́ náà. Abẹ́lọ́run bá àlékẹ́lá kó má ṣaláì jẹ́ kí a parí iṣẹ́ náà pẹ̀lú àìrọ̀rùn. La ilaha illallah. Atọ́rọ àlékún ìkẹ́ Ọlọ́run bá àti eré ajẹ́jẹ́ tán Ọlọ́run bá àti àánú Ọlọ́run bá fún aṣíwájú ẹ̀dá annabi sallallahu alaihi wasallam àti àwọn aráalé annabi sallallahu alaihi wasallam àtàwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo olùjọ́sìn fún Ọlọ́run bá pẹ̀lú ìlànà annabi sallallahu alaihi wasallam títí di ọjọ́ ìgbẹ̀dẹ̀ kìyàmà. Lẹ́yìn náà kí àwọn ọmọ ìyá lọ́kùnrin àti lóbìnrin, bẹ̀rẹ̀ látorí ìmáàmù masalasi Fatima ní òkú màálù ní Ìlọrin ní báyìí náà, Al-Ustaz Usman Ali Bawa, tó fi dórí ìmáàmù masalasi Madrasati Ghulam, ìmáàmù masjid Madrasati Ghulam Abu Farida, àti gbogbo àwa ọmọ ìyá ní ọkùnrin àti lóbìnrin pẹ̀lú kíkí Islam. Ṣe lè tó ẹ́ pé kíkí yìí ìbádà ni a fi ń jọ́sìn fọ́lọ́run Ọba ni, min al-ibadati al-qawliyya, nínú àwọn ìjọsìn fọ́lọ́run Ọba eléyìí tó ní ṣe pẹ̀lú àsísọ òun náà ló wà. Ṣùgbọ́n kan náà a tún máa wá yóò tún máa já sí pé à ń ṣàdúrà fúnra wa nígbàtí a bá ń kíra pẹ̀lú kíkí yìí. So náà ní gbólóhùn assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ilé tó túnmọ̀ sí wípé àlàáfíà Ọlọ́run Ọba àti ìkẹ́ Ọlọ́run Ọba tó rí ajẹ́jẹ́ tó Ọlọ́run Ọba kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀rí eléyìí tí wọ́n ti ṣèkéde rẹ̀ fún wa pé yá gbéyẹ̀wò, òun náà ni wasatiyyatu ahli sunnati wal jama'a bayna al-khawarij wal murji'a. Ìwà láàrin gbogbo ahli sunnati wal jama'a, láàrin ìròrí àwọn khawarij àti àwọn murji'a. Ó túnmọ̀ sí pé ahli sunnati wal jama'a àárín gbogbo òun náà ni wọ́n dúró sí. Wọ́n ní mẹ́ìlú, wọ́n fi síbi ìròrí àwọn Khawarij, bákanáà wọ́n sì fi síbi ìròrí àwọn al-Murji'a. Bí kò ṣe wípé wọ́n dúró sáàrin gbogbo àwọn ìròrí yìí, Wọ́n sọrú nǹkan táwọn Khawarij ń sọ, wọ́n sì nírú orí táwọn Khawarij ní. Bákan náà wọ́n sọrú nǹkan ìdàkejì eléyìí táwọn Khawarij ń sọ tó yẹ kóhun náà ní gbólóhùn àwọn al-Murji'ah. Bákan náà wọ́n nírú orí ìdàkejì eléyìí táwọn Khawarij ní tó ṣe tí ń ṣe ìròrí àwọn Murji'ah. Bal wọ́n dúó sí àárín gbogbo ìròrí yìí. So eléyìí báyìí wọ́n ní ká gbé yẹ̀wò pé kí ni wasatiyyatu ahli sunnati wal jama'a bayna al-Khawarij wal Murji'ah. A ìdúó dédé ahli sunna, ìmáfisọ́tún, ìmáfisósì, ìmásàsẹ́jù ahli sunnati wal jama'a àti ìmásàsẹ́ ètò wọn láàrin àwọn Khawarij àti àwọn Murji'ah. A rí pé àkórí ọ̀rọ̀ yìí ó ní nǹkan ṣe pẹ̀lú nǹkan tá a ti sọ sáájú pé man hum ahlu sunnati wal jama'a, ta ni àwọn ahlu sunnati wal jama'a. So pẹ̀lú yẹn ẹ rí wípé kò nídìí ká ẹ̀sẹ̀ máa ṣàlàyé fún wa ta ni ahlu sunna má báyìí. Gbogbo wa láti mọ̀ ẹni tó ń pè ní ahlu sunnati wal jama'a, torí pé àwọn fírọ̀kù mẹ́ta òun náà la rí nínú àkọlé yìí. A rí ahlu sunna, torí pé ahlu sunna fírkọ̀ làwọn náà, wọ́n kà jẹ́ pé firqatun najiya ni wọ́n, ta'ifa ni wọ́n, wọ́n kà jẹ́ pé ta'ifatun mansura ni wọ́n. So gbẹ́nikẹ́ni tó bá sọ pé ahlu sunna ò kí ń ṣẹgbẹ́, irú ẹni báyìí kò dá nǹkan mọ̀ ní ẹgbẹ́ ahlu sunna, àmẹ́ ẹgbẹ́ tó dáa tánàbí pè wá sí ni. Mùsùlùmí ẹgbẹ́ ìjọ ni wá, àbá kìí ṣe ìjọ ni, ẹgbẹ́ ni wá, àbá kìí ṣẹgbẹ́ ni. Nínú àwọn ìjọ tí ń bẹ lórílẹ̀, ìjọ kan ìjọ Ìsìláàmù jẹ́ ní mùsùlùmí jẹ́, àbẹ́ẹ̀kọ́ ni? Ṣùgbọ́n ìjọ tí Ọlọ́run wà àlékẹ́lá fẹ́ kí àárín ojú ọ̀nà wọn ni, àwọn tí Ọlọ́run wà àlékẹ́lá ló yọ́nú sẹ́sìn wọn, àwọn nìkan Ọlọ́run wà àlékẹ́lá gba ẹ̀sìn wọn lọ́dọ̀ Ọlọ́run wa. So àwọn fírọ̀kù mẹ́ta la fẹ́ sọ̀rọ̀ nípa wọn: Ahlu Sunnah àti al-Khawarij àti al-Murji'ah. So àti wá mọ̀ nǹkan tán pè ní Ahlu Sunnah wal Jama'a. Àwọn tí ó kù táàrin láti ṣàlàyé òun náà ni al-Khawarij wal-Murji'ah. So yẹ́ báyìí sí yìí, so ká lè bá gbàgbọ́ yìí àwọn mẹ́tẹ̀ẹ̀ta rẹ̀. Lẹ́yìn ẹ̀ òun láwá ṣàlàyé kí ni wasatiyya Ahlu Sunnah láàrin àwọn méjèèjì. Ẹ́ kí ni ìwà ní àárín gbogbo Ahlu Sunnah, ìwà ní ìwọ̀ntúnwọ̀nsì, ìmáfisọ́tún, ìmáfisósì, ìdúó láàrin gbogbo tí Ahlu Sunnah wal Jama'a dúó láàrin àwọn al-firaqu dalla, tàbí ká sọ wípé al-firqatani ad-dallatan, àwọn ìjọ méjèèjì tí wọ́n jẹ́ ìjọ anù yìí tí a fẹ́ gbé ìwà láàrin gbogbo Ahlu Sunnah wal Jama'a tá fẹ́ gbé yẹ̀wò láàrin àwọn méjèèjì. Náà àwọn Khawarij, àwọn ni ìjọ kan tó jẹ́ sí pé àwọn ni ìjọ alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ jáde nínú Islam. Wípé Ànábì sallallahu alaihi wasallam fún wa nírò wípé àwa mùsùlùmí á pín sí ìjọ 73, 73 làwọn mùsùlùmí ó pín sí. Ìjọ alákọ̀ọ́kọ́ tí a kọ́kọ́ rí nínú àwọn ìjọ 73 yìí tí ó kọ́kọ́ farahàn nínú Islam, òun náà nìjọ àwọn al-Khawarij. Al-Khawarij. Àwọn wọ̀nyí ìpìlẹ̀ wọn ti wà lásìkò ayé Ànábì sallallahu alaihi wasallam. Ẹni tó sì jẹ́ olórí àwọn ìjọ yìí, òun náà ni Abdullahi bun Dhil Khuwaysira at-Tamimi. Abdullahi ibn Dhil Khuwaysira at-Tamimi, ẹni yìí lolórí àwọn Khawarij. Ẹni yìí sì ní lásìkò ayé Ànábì sallallahu alaihi wasallam ló ti bẹ̀rẹ̀ ìròrí yìí. Ìgbà tí Ànábì sallallahu alaihi wasallam tó ń pín àwọn nǹkan tí wọ́n kó bọ̀ lógun Hunayn, Òun ló wá fi àbùkù ló fi kà Nábì sallallahu alaihi wasallam, ló fi àìṣe déédé ló fi ti sọ́dọ̀ Nábì sallallahu alaihi wasallam. Ó ní i'dil ya Rasulallahi fa innaka lam ta'dil. Wa fi riwaya hadhihi kismatun ma urida biha wajhu Allah. Nínú ẹgbà wá kan, ó sọ fún Ànábì sallallahu alaihi wasallam pé Ànábì, déédé dọwọ́ rẹ̀ o, ṣe déédé pẹ̀lú nǹkan tó ń pín yìí o, torí pé ó ṣe déédé rárá. Ó ń fi àbòsí, ó ń fi ti sọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Ẹ wo ìran àbùkù, ẹ wo ìran ìyẹpẹrẹ tó ní agbára tó fi ti sọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Nítorí pé Ànábì sallallahu alaihi wasallam ó ń fún àwọn kan ní àwọn tó yẹ pé à ń fa ọkàn wọn súnmọ́ ẹ̀sìn, tó yẹ pé ọkàn wọn ò tí rinlẹ̀ dáadáa nínú Islam. Ànábì wá ń fún wọn ní àwọn nǹkan kan tó ju tàwọn yòókù lọ, nítorí pé kíni? Nítorí kọ́kàn wọn lè fà sínú ẹ̀sìn. Tí ẹ̀ sì mọ̀ pé nǹkan tó bá kó bọ̀ lójú ogun, Ànábì sallallahu alaihi wasallam lọ́wọ́ bá lékẹ́lá fún ní kápá láti pín bó wá ṣe wù. Kò yé báyìí nísìnyí. Ìgbà tí Ànábì sallallahu alaihi wasallam wá ń fún àwọn wọ̀nyí, àwọn bí Al-Aqra' ibn Habis, tánàbí ń fún wọn lọ́kùnrin, wọ́n sọ bá Ànábì pé i'dil ya Rasulallahi fa innaka lam ta'dil. Ìrẹ́ Ànábì, ṣe dédé o, torí pé kíni? O ṣe dédé pẹ̀lú nǹkan tó ń pín. Kódà ní ẹgbà wá ní ó ní hadhihi kismatun ma urida biha wajhullah. Ìpín nǹkan yìí, ìpín nǹkan tí ń ṣẹlẹ̀ yìí, bá ṣe bá Ànábì ṣe ń pín nǹkan yìí, ìpín nǹkan ẹni tí ó wà ní Ọlọ́run, ẹni tí ó wá ojú rí Ọlọ́run, ẹni tí ó fẹ́ bá Ọlọ́run bá dáadáa ní máa ń pín nǹkan bá Ànábì tí ń pín nǹkan yìí. Ẹ wo orú ọ̀rọ̀ burúkú yìí, bó ṣe lágbára tó. Ànábì sallallahu alaihi wasallam sọ pé waylak man ya'dil in lam akun a'dil. Ah, Ànábì ní kóró gbáwó lẹ́nu ẹ, ọ̀rọ̀ sọkúsọ ló sọ yìí. Man ya'dil in lam akun a'dil. Tàlẹ́ni náà lórí ilẹ̀ tí ó ṣe dọ́gbadọ́gba, tí ó ṣe dédé nígbà tí ní Ànábì bá ṣe dédé? Sọ fún mi, tàlẹ́ni náà tó dúó dédé jèmi Ànábì lọ lórí ilẹ̀, tí ó jẹ́ ní dọ́gbandọ́gba èèyàn, tọ́lọ́wọ́ ọba àlékẹ́lọ́ wá fi sẹ́ràn, tọ́lọ́wọ́ sì mọ̀ pé ó ní dédé jèmi Ànábì lọ, tí ó lè ṣe dédé jèmi Ànábì nígbà tọ́lọ́wọ́ ọba àlékẹ́lá tó fọ́kàbalẹ̀, tó mọ̀ pé ní dédé èèyàn ní mí, tó mọ̀ pé àdáàlà ń bẹ lára mi, tó fi ẹ̀sìn rán mi, wọ́n wá ń fi àbùkù àìṣe dédé òfin kàn mí. Wá sọ fún mi lórí ilẹ̀, tálẹ́ni náà tó tún lè ṣe dédé nígbà tí Ànábì wá ṣe dédé má, tó dúró dédé jẹ́ Ànábì sallallahu alaihi wasallam? Ibi báyìí ni àfáwà Umar ibn Khattab ó ní Ànábì da'ni adribu unuqa, Ànábì fi mílẹ̀ jẹ́ ń bẹ́ lórí. Iná ẹgbà wá ní Khalid ibn Walid ló sọ fún Ànábì sallallahu alaihi wasallam pé da'ni adribu unuqa hadha al-munafiq, jẹ́ ń bẹ́ orí munafiqi. Ànábì sallallahu alaihi wasallam wá sọ fún wọn pé da'ahu, Ànábì ní fílẹ̀, fa innahu sayakhruju min dhi'di hadha. Ànábì nítorí pé nínú àwọn àrọmọdọ́mọ ẹni tó ń wòye, ó tó láburú fún, ó tó lérí ibú fún, wípé nínú àwọn àrọmọdọ́mọ rẹ̀ àwọn èèyàn kan jáde. Fa innahu sayakhruju min dhi'di hadha qawmun yaqra'una al-Qur'ana la yujawizu hanajirahum. Wọ́n máa ka Qur'ani ni wọ́n ní gbọ́yé, kò ní kọjá kíkà ọrùn lásán, wọ́n máa Kùránì ká, ṣùgbọ́n àgbọ́yé rẹ̀ lórí àgbọ́yé sálà kò lè wọn láíláí. Yaqra'una al-Qur'ana la yujawizu hanajirahum. Ló jẹ́ pé mujarradul qira'a náà ni wọ́n fi kàfàrọ̀ Ali. Kákàkà Kùránì lásán wípé inil hukmu illa lillah, ká má gbàgbọ́ yíẹ̀ gẹ́gẹ́ bí àwọn sálàfù sí ń gbàgbọ́ yíẹ̀, òun náà fi kàfàrọ̀ Ali nígbàtán jáde. Náà fi pé Ali ní kèfèrí. Ànábì ní yahkiru ahadukum salatahu ma'a salatihi. Ànábì ní kódà ibi táwọn wí, àwọn táwọn wí, ibi tí wọ́n máa sin lọ́wọ́ bá dé, tí ẹ bá gbé ìrun yín sẹ́gbẹ̀ ìrun wọn, àwọn olè Ànábì ń bá wí? Àwọn sọ̀hábà. Ànábì ní tẹ bá fi ìrun yín, tẹ bá fi wọn tí wọn, ẹ fojú yẹpẹrẹ, ẹ fojú àìtó nǹkan wo ìrun tí yín lẹ́gbẹ̀ẹ́ ìrun tí wọn, torí pé wọ́n máa kírun, kódà wọ́n máa kí dáadáa jù yín lọ, wọ́n sì máa kí lọ́pọ̀lọpọ̀ gbà, ọ̀pọ̀lọpọ̀ gbà sí níwọ̀n ní sùn lóru. Nítorí jẹ́ pé ńgbà Abdullahi ibn Abbas sọ́lọ bá wọn ṣe nìkọ́ṣ, Abdullahi ibn Abbas inú àpẹẹrẹ tó ń rí lára wọn ni pé ojú wọn ó rí kúrukúrú látara àìmọ́sùn lóru, pé wọ́n ṣe tahajjud, wọ́n máa ń kírun gan.
Yahkiru ahadukum salatahu ma'a salatihim wa siyamahu ma'a siyamihim. Kódà àwẹ̀ yín lẹ́gbẹ̀ẹ́ àwẹ̀ wọn, ẹ fojú kéré rẹ̀ pé àwẹ̀ wo làwa ń gbà lẹ́gbẹ̀ẹ́ àwọn eléyìí, àwọn eléyìí ń gba àwẹ̀. Ẹ́ so Anábi sallallahu alaihi wasallam sọ pé àwọn wọ̀nyí yamrukuna min al-Islam kama yamruku sahmu min ar-ramiyya. Wọ́n jáde kó nínú Islam gẹ́gẹ́ bí ọfà ṣe máa ń jáde lára ẹran tá bá tá mọ́ ni. Kò yé báyìí sí. Eléyìí ní ìpìlẹ̀ àwọn Khawarij. Àwọn Khawarij wọ̀nyí, nígbàtí ó di ayé Ali bin Abi Talib radiyallahu anhu, ní ghaswatu Siffin, ghaswatu Siffin, ma'arakatu Siffin. Kò yé báyìí sí. Nígbàtí wọ́n jagun Siffin, ogun tó ṣẹlẹ̀ láàrin Ali àti Muawiya, ìgbà yẹn làwọn Khawarij yìí jáde. Ṣùgbọ́n wọ́n ti ń bẹ láì tí ìjáde tẹ́lẹ̀ síwájú àsìkò Ali, láti àsìkò Usman òun wọ́n àkódà wọn wọ́n pa Usman radiyallahu anhu. Àwọn ni wọ́n sì lé Usman wọlé tí wọ́n jẹ́ kí Usman jáde wá ṣe khutbah náà. Òun ni Al-Imam al-Bukhari, òun ni wọ́n mú wá nínú tírà wọn, nínú Kitabu Salah, bábú imamati al-maftun wal-mubtadi' tí wọ́n lọ bá Usman pé innaka imamun amma wa nazala bika ma tara wa yusalli lana imamu fitnatin wa nataharraj. Qissa yìí, ìtàn yìí, bí wọ́n ṣe lé Usman wọlé, òun ni Al-Imam al-Bukhari mú wá nínú àyè bí tí mo ń sọ yìí, láti fi ṣẹ̀rí wípé èèyàn lè kírun lẹ́yìn oníbídà tó bá yẹ kó oníbídà àti bídà rẹ̀ gbé jáde kó nínú Islam. Torí àsìkò wa, a kàn ṣe tààrífù ni, a ń ṣe àlàyé ní ṣókí nípa àwọn tán pè ní al-Khawarij àti bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nínú tàn Islam. Ìgbà tó ń jáde lásìkò Ali, ní àsìkò tí a pè ní Ma'arakatu Siffin, Ma'arakatu as-Siffin, àsìkò tó ń jagun Siffin, òun wọ́n jáde. Àsìkò yìí òun náà wọ́n kaffara Ali pẹ̀lú àwọn nǹkan tó jẹ́ pé a padà máa ṣàlàyé. Mo kàn fẹ́ ṣàlàyé fún wa ní ṣókí ni. Nǹkan tá fẹ́ ṣàlàyé ni wasatiyyatu ahli sunnati wal jama'a bayna al-khawarij wal murji'a. Kìí ṣe kó wọ́n ní kí wá ṣàlàyé nípa khawarij gẹ́gẹ́. Tó bá yẹ pé a fẹ́ ṣàlàyé nípa khawarij gẹ́gẹ́, so ọ̀tọ̀ nìyẹn. A mú àwọn nìkan, a wá ṣàlàyé bí tàwọn ṣe rí, a ṣàlàyé bọ́n ṣe bẹ̀rẹ̀, báwo ni nǹkan ṣe bẹ̀rẹ̀ ẹ̀kọ̀kan. Ṣùgbọ́n mo kàn fẹ́ fún wa ní insight, mo kàn fẹ́ fún wa ní ìmọ̀ ṣókí, mo kàn fẹ́ fún wa ní ìmọ̀ nípa àwọn òun náà ń pè ní Khawarij, tá bá ti ń sọ kálìbà mọ́ kálìbàgbọ́ yé àwọn tá ń pè bẹ́ẹ̀. So nǹkan tí mo kàn fẹ́ ṣe nìyẹn. Kí mo fẹ́ dìdí sọ̀rọ̀ lórí àwọn Khawarij. Ní ta fẹ́ gbìyànjú àti ṣàlàyé gan nígbà tá fẹ́ ká ṣàlàyé ni wasatiyyatu ahli sunnati wal jama'a bayna al-Khawarij wal Murji'a, àkídà wọn gangan, àkídà wọn Murji'a àti àkídà ahli sunna bó ṣe dúró láàrin àwọn méjèèjì, kò náà fẹ́ ká gbọ́yé. Now, àwọn Khawarij rí wọ́n ṣe jáde rẹ̀, kò yí báyìí sí bó ṣe wá di pé ìròrí bó ṣe ń fọ́nká nìyẹn. Ló fi jẹ́ pé lọ́dọ̀ gbogbo àfá pátápátá, awwalu firqatin khurujan al-Khawarij. Àwọn fírkọ̀ tán kọ́ jáde náà, àwọn fírkọ̀ tó jáde ní Islam, kò náà àwọn Khawarij. Ṣẹ́rí jíjáde àwọn Khawarij yìí nítorí pé àwọn usulul bid'ah lọ́dọ̀ àwọn àfá súnnà, tẹbá lọ ń ka àwọn tíra súnnà bí usulu súnnà, bí sharh súnnà, ẹgẹ́ bí as-súnnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn tíra wọ̀nyí, wọ́n máa sọ wípé usulul bid'ah, ìpìlẹ̀ bídá gẹ́gẹ́ mẹ́rin ni. Alákọ̀ọ́kọ́ òní bídátul khawarij. Ẹlẹ́ẹ̀kejì òní bídátu tashayyu', bídátu shíà, bídá àwọn shíà. Ẹlẹ́ẹ̀kẹta òní bídá àwọn kọ̀dàríyà. Ẹlẹ́ẹ̀kẹni bídátul murji'a, bídátul murji'a ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn. Ṣe rí nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin, tasha'abat al-firaq, lára wọn ni gbogbo àwọn firaq yòókù ti jáde pátá. And àwọn tá ń wí gbogbo wọn táwọn jáde látara fitna Khawarij ní láwọn mẹ́rin, láwọn mẹ́ta yòókù tó fi pé mẹ́rin pẹ̀lú Khawarij.
Ìdí rẹ̀ o. Bẹ̀tíwájú ká tó sọ́lá kí n tó sàlàyé yẹn, ẹjí ń sàlàyé àwọn tán pè ní al-murji'a fún wa. Nǹkan tán pè ní al-irja'u gangan nínú lugha, òun náà ni at-ta'khir. At-ta'khir, ká lọ nǹkan lára, ká lọ nǹkan lára, ká fa nǹkan sẹ́yìn, òun náà pè ní al-irja nínú lugha, nínú èdè. Òun náà ni wọ́n sì gbà lérò pẹ̀lú àwọn al-murji'a. Òun làwọn tó yẹ kí ni akharu al-amala min musamma al-iman, àwọn tó yẹ kí wọ́n yọ iṣẹ́ kúrò lára iman, pé al-amalu laysa min al-iman, kò sí amal níbi iman. Ọ̀nà méjì ni wọ́n pín sí. Síwájú kí n tó sọ̀nà méjì náà pín sí yẹn, ta lẹni tó dá ìròrí ilẹ̀? Ẹni tó dá ìròrí ilẹ̀ òun ni Umar bun Dharr al-Hamdani, ẹgẹ́ bí al-Imam Ahmad rahimahullahu ta'ala fi sọ, àti al-imamu Dhahabi alayhima rahmatullah. So Umar bun Dharr al-Hamdani, a nínú àwọn olùmọ̀ tán sọ pé ẹlòmíì náà ni bẹ̀sí gbogbo àṣó lẹ́nu kọ̀ tẹbá wà lọ tẹbá wà bọ̀, gbogbo ẹ̀wà tá ẹni tó dárò rí yẹlẹ̀, òun náà ní kíni o, ẹni tá wí Umar bun Dharr al-Hamdani, òun ló ní ìrí àwọn Khawarij. Àdínà àwọn afáta ní Hammad bin Suleiman ni Sheikhu al-Imam Abi Hanifa, afá Imam Abu Hanifa, Hammad bin Suleiman. Àdínà àwọn afáta ló ní ìròrí, òun ló dárò rí ilẹ̀. Ṣùgbọ́n ìtàpadà yé wa, ọmọ àfáà ló jẹ́ fún al-Imam Abu Hanifa, ó sì jẹ́ ọmọ kéwú fún Ibrahim an-Nakha'i. Ibrahim an-Nakha'i, ọmọ kéwú Ibrahim an-Nakha'i ó ní àfáà murji ní tòótọ́, murji ní, ṣùgbọ́n òun náà ríro rí ba'da al-bahth, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ research, a padà rí pé àwọn olùmọ̀ padà jí ó yé wa wípé tí wọ́n tó padà mò ń rí fà sáwọn olùmọ̀ ni, èmi ṣe jàbàtà tí ó máa sọ tí ó tó ǹjẹ́ ò la padà ìgbà wọlé bí àti wọ́n jọ ṣe research tàà fi padà rí. Tí mo ń rí fà sí ni pé àwọn olùmọ̀ padà jí ó yé wa wípé òun náà tàbánà ìròrí látọ̀dọ̀ Umar bun Dharr al-Hamdani, látọ̀dọ̀ ìlú ti rírorí. So ẹni tó dá ìròrí àwọn Murji'a kalẹ̀ ní ẹni tó dá ìròrí àwọn Murji'a kalẹ̀ ní. Àwọn Murji'a yìí, àwọn náà lẹ́yìn ogun Siffin ni wọ́n jáde. Ṣẹ̀pá ní àwọn Khawarij jáde lásìkò ogun Siffin. Lẹ́yìn ogun Siffin, òun ni àwọn Murji'a jáde. Kò yí báyìí sí yìí. Àwọn Murji'a tàwọn wí, ọ̀nà méjì ni wọ́n pín sí. A ní Murji'atu fuqaha, a sì ní Murji'atu al-mutakallimina wal-mutamantiqin. Murji'atu al-mutamantiqin wal-mutakallimin. Ó ṣe ṣe tàbá ń bá láyé lọ ká débi ìrìjáwò méjèèjì, torí pé a fẹ́ wasatiyyatu ahli sunnati wal jama'a bayna al-khawarij wal murji'a. Náà ṣókí nípa àwọn murji'a ni. Ṣe wá rí àti murji'a ní o àti khawarij ní o, ibo ni wọ́n ti yapa sí ahli sunna? Nítorí pé ahli sunna òun náà ni ìjọ àkọ́kọ́, òun náà sì ni ìjọ Ànábì sallallahu alaihi wasallam. A ti ṣàlàyé yẹn fún wa ní ìjòkó oṣù tó lọ, àìbẹ́ẹ̀kọ́ ni? So gbogbo àwọn yòókù wọ́n yapa alùsúnnà ni, wọ́n yapa àwọn sọ̀hábà ni. Kò yíba ní tó jẹ́ pé ìgbà tí àwọn àfá tí wọ́n ń wọ́nu Umar bin Dharr al-Hamdani, wọ́n ní ìkánà àwọn olùmọ̀ sọ fún pé ó ní ojú ètì wọn ni, ìwé ti jú wípé kọ́ máa sí náà pẹ̀lú ìròyìn tó ẹkùn ọ̀gá dàgbà jùlọ, ìwọ gán ju ìròrí lọ. Ìtumọ̀ ní pé ìròrí yìí ó ṣẹ̀ṣẹ̀ dá, ìwọ gán ló dálẹ̀. Sí àmọ́ pé ẹni tó bá sì dá nǹkan lẹ̀, ó ju tó dálẹ̀ lọ, ó jù lọ lọ́jẹ́ rí pé ìwọ gán dàgbà ju ìrírí lọ. Ojú ètì wọ́n ni kọ́ máa sí náà pẹ̀lú ìròrí yẹn. Allahi wallahi, ẹ̀rí pé ọ̀rọ̀ tí ó ọmọ sí lọ́run pẹ̀lú orí Ànábì sallallahu alaihi wasallam tó ju gbogbo wa lọ ni tàbá láyé, àwọn tàbá láyé nù, kìí ṣe ìròrí kan tẹ́nì kankan. Ẹmọ̀ pàwọn ìròrí kan bẹ́ẹ̀ sáwọn ẹ̀fẹ́ sí lọ́run tó yẹ pé àkódà àwọn ọmọ tí wá jùlọ. Wọ́n sọ fáwọn èèyàn pé ìròrí pé ká ní a máa ṣe ìdí kábàrà, ká máa ṣe kábàrà ìdí ẹyọ kan, Àwọn ọmọ tiwa wọ́n jù lọ. Wàláhì, wọ́n ju ìròrí yẹn lọ. Àwọn ọmọ tiwa jù lọ. Yàtọ̀ fáwa aláwọn ọmọ táwa bí. Àbí? Wàláhì, ká máa sílọ́n pẹ̀lú ìròrí. Ẹ dákun, ìròrí sí bí kúfùrù ní sẹ́pá àwọn ọmọ wá jù lọ? Àwọn jíjọ́ ní ìròrí ń jáyé pé ẹ̀ lé rínú tíra ẹyọ kan láyé. Ẹgbẹ́ bí ìsájẹ̀ ìsọ láàrọ̀ pé ká sọ pé ká bára ẹyọ kan lámọ̀ sí ní àwọn òkéwù kan rínú tíra kankan. Wàláhì, ẹ̀ sì lè kéwù kan. Ìròrí kan tó ẹ́ pé àwọn ọmọ wa gan jùlọ. So yíba ní sí ẹnìkan tó nǹkan jẹun yóò tẹ́ tí wọ́n bẹ́kùn bẹ́kùn kiri, òun ló kàn, ó kàn ní diarrhea, mouth diarrhea. Ẹ́ ń ṣe gbọ̀nsẹ̀, ń yàgbẹ́ gbúrú ẹnu, ń yàgbẹ́ gbúrú ẹnu lásán, ìfẹ̀mí ẹ̀wà rọ́f. Ìkan àwọn Khawarij náà lẹ́ni náà pẹ̀lú gbọ́rọ̀ ó súnmọ́ kọ́rọ̀ padà díbẹ̀ náà. Ló fi jẹ́ sí pé àkọ́kọ́ khilaf, àkọ́kọ́ ìyapa nínú Islam fi mas'alati iman, níbi ọ̀rọ̀ iman ni ìyapa ti kọ́kọ́ ṣẹlẹ̀ nínú Islam, pàápàá jùlọ al-khilafu al-aqdi. Sẹ́rí al-khilafu al-fiqhi yẹn tí ń bẹ lásìkò àwọn sàhábà, àbí ẹ̀kọ́ ní sáà ká yapa lórí ìdájọ́ fiqhi. Ẹ̀kí eléyìí báyìí, sẹ́ni tó bá ṣe báyìí ló tọ́ ni àbẹ́ni tó bá ṣe ìdàkejì? Àwọn sàhábà máa ń yapa lórí àwọn ìdájọ́ fiqhi gbà mí, tẹ́ pé ẹnìkan ó rí báyìí, ẹnìkan ó rí báyìí. Eléyìí náà ń pè ní al-khilafu al-fiqhi. Èyí tí ń bẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kódà lásìkò Ànábì sallallahu alaihi wasallam ni, la yusalliyanna ahadun minkum al-asra illa fi Bani Qurayza. Àwọn sàhábà yapa lórí àgbọ́yé hadith yẹn. Bàtánlẹ̀ dọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, ẹni kíní kejì wọn sọ táwọn gbọ́yé. Ànábì sallallahu alaihi wasallam gbọ́ ẹnìkan náà méjèèjì. Wé bá ní sí. Ṣùgbọ́n al-khilafu al-aqdi, ìyapanu àkídà, in tó kọ́kọ́ ṣẹlẹ̀ láyé láyé lórí mas'alatul iman, òun ló sì burú jù. Mas'alatul iman, ẹ́ o ní agbára gan. Kí náà ń pè ní mas'alatul iman? Kí là ń pè ní iman, ìgbàgbọ́ gangan, kí là ń pè bẹ́ẹ̀? Bí tí yapa ṣẹlẹ̀ ní ṣe rí níbi kí là ń pè ní ìgbàgbọ́ ẹ̀, ẹlòmí lẹ́mọ̀ òpé kí là ń pè ní ìgbàgbọ́ náà wá, nǹkan tó jáde lábẹ́ rẹ̀ pọ̀. Òun ni a fi mọ̀ pé ta láti rinlẹ̀ ní mùsùlùmí, ta láyọ̀ jáde kó ní Islam. Ló fi jẹ́ sí pé al-Khawarij wal-Mu'tazila wal-Murji'a, mọ́ sọ nípa àwọn Murji'a pín sí méjì, àwọn al-fuqaha ń bẹnu wọn, al-mutakallimun, al-mutamantiqun, àwọn bẹnu wọn. Àwọn al-mutakallimuna minhum wal-mutamantiqun, àwọn ni Murji'atu Jahmiya àti àwọn Karramiyya nínú Murji'a. Àwọn al-mutakallimun al-mutamantiqun nìyẹn, àtàwọn Asha'ira. Ẹ̀kọ́ àwọn Asha'ira Murji'a ni wọ́n náà, làwọn náà Murji'a làwọn Asha'ira. Naam, àwọn fírọ̀kùtàwí al-Khawarij wal-Mu'tazila wal-Murji'a, wọ́n panupọ̀ lórí wípé, wọ́n panupọ̀ lórí ìpìlẹ̀ ẹyọ kan ṣoṣo. Wọ́n panupọ̀ lórí ìpìlẹ̀ kan ṣoṣo. Kí ni ìpìlẹ̀ náà? Ibẹ̀ ló ń kálukú wọ́n ti bẹ̀rẹ̀ sí máa jẹ jáde, ibẹ̀ ló ń kálukú wọ́n ti bẹ̀rẹ̀ sí máa mú ìròyìn wọn jáde. Òun náà ni pé huwa anna al-imana shay'un wahidun, pé al-iman nǹkan ẹyọ kan ṣoṣo náà ni. Al-imanu shay'un wahid, nǹkan ẹyọ kan ṣoṣo ní iman. La yazidu wa la yanqus, la yazidu wa la yanqus. Iman yẹ lékún, kìí sì dínkù. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ìpìlẹ̀ àwọn Khawarij, Murji'a, Jahmiya ni. Nígbàtà ibi Murji'a, Mu'tazila, Jahmiya. Ṣẹ́rá àwọn Jahmiya yẹn, a fi wọ́n sára Mu'tazila. Ṣẹ́rá a fi wọ́n sára Murji'a. Àwọn Mu'tazila, a fi wọ́n sára àwọn Khawarij. Bá ṣe rí nìyẹn. Bá ṣe rí nìyẹn. Àwọn Jahmiya ní babul iman, àwọn Jahmiya àtàwọn Karramiya fi babul iman Murji'a. Ṣùgbọ́n ìran ìrìjáwù Jahmiya àti àwọn Karramiya burú jù ìran ìrìjáwù al-fuqaha lọ. Ẹnu yàtọ̀ wà ń bẹ̀ ni. Ìran ìrìjáwù àwọn Jahmiya àti Karramiya kúfùrù ni. Ó ṣe ṣe ká padà débẹ̀ insha Allah, tọ́nà bá ní ká sì gbà wá lónìí. Ẹ̀rí pé ìmáàmù ti sọ pé tọ́pìkì yìí sí nǹkan tá lè kánjú sọ, tá bá fẹ́ fún ní haqqu ẹ̀. Tọ́lọ́n bá ní ká rí sọ nílé tó yẹ pé a rí pé Ọlọ́run ní kárí kákòyàwó débi pé tàbá fẹ́ sí ìjòkó mi à ní níbi àti padà síbẹ̀ mọ́. Fàbíhá wà ni'ma. Táà bá sì rí sọ tán tó yẹ pé ìjòkó tó padà mọ́ wáyé lẹ́yìn ẹ̀ náà, òun látún padà mọ́ bá lọ tí tọ́lọ́run bá ó fi ní kí nǹkan yìí kó tabayyana, kó clear, kò sí nǹkan tí a sì mọ́ bá lọ náà ni. Now, mo ní pé àwọn Jahmiya àtàwọn Karramiyya Murji'a ni wọ́n, àwọn Mu'tazila Khawarij ni wọ́n, kò yí bá ní sí yìí. So torí wípé yaltaqun, àwọn táwọn wí wọ́n pàdé fi ba'd ad-dalalat wa yakhtalifuna fi ba'd, wọ́n pàdé níbi apá kan àwọn anù, wọ́n sì yapa níbi àwọn juz'iyat, tàbí ń gbà míì níbi àwọn kulliyat ya, kò yí báyìí sí yìí. Wọ́n pàdé bí àwọn anù kan, wọ́n sì yapa níbi àwọn nǹkan míì. So gbólóhùn wọn ẹjá dìmú ó ní pé al-imanu shay'un wahidun la yazidu wala yanqus. Ló fi jẹ́ sí pé lọ́dọ̀ àwọn Jahmiya, nígbà tó jẹ́ pé al-imanu shay'un wahidun idha dhahaba ba'duhu dhahaba kulluhu, tí apá kan ìmánì bá fi ìmánì lọ́dọ̀ àwọn Khawariji kéé tó bá lọ lọ yẹ́yẹ́ ni, èyí ní ìmánì díẹ̀ kó àbí èyí ní ìmánì díẹ̀ lọ́dọ̀ àwọn Khawarij, ó gbọ́dọ̀ pé 100% ìmánì lọ́dọ̀ àwọn Khawarij, ó gbọ́dọ̀ pé 100%. Wallahi ọ̀rọ̀ burúkú ni. Tó bá ti wá ní 100% ìmánì, kèfèrí ni ọ́, torí pé shay'un wahid la yatajazza idha dhahaba ba'duhu dhahaba kulluhu. Ìdán pè ní ìmánì lọ́dọ̀ àwọn Khawarij ni la yazidu wa la yanqus. Kò yí bá ní sí pé ìmánì lékún, ìmánì dínkù, àní shay'un wahid, tí ìmánì bá fi lè dínkù ó bàjẹ́ pátápátá ni. Nuqsanul ìmánì lọ́dọ̀ àwọn Khawarij ó bàjẹ́ ni. Ìmánì ṣe lè dínkù, àdínkù ó bàjẹ́, ó gbọ́dọ̀ pé 100%. So kọ́ọ̀lù àwọn Khawarij ni ẹ̀. Wọ́n láwọn dalalat, àwọn shubuhat, àwọn ìrújú tán pè lẹ́rí pẹ̀lú gbọ́lọ́wà padà débẹ̀. Now àwọn Murji'a, àwọn náà gbà ìpé al-imanu shay'un wahid, àmọ́ wọ́n yapa sáwọn Khawarij níbi ìròrí báwo ló ṣe jẹ́ nǹkan kan náà, nǹkan yọkan. Àwọn ní pé nǹkan yọkan tá ń wí ní pé iman láyéláyé kìí dínkù, kò sì ní lékún. Àwọn náà gbà pé yóò dúró lójú kan náà ni, kò ní lékún, kò ní dínkù. Wọ́n sì gbà pé kò sí nǹkan tí yẹn lè ṣe láyé nínú iṣẹ́ tó lè ba ìmánì jẹ́. Kò sí nǹkan tẹ́ lè ṣe. La yadurru ma'al imani dhanbun kama la tadurru ma'al kama la tadurru kama la yadurru ma'al iman, la yadurru ma'al imani dhanbun kama la yanfa'u ma'a al-kufri ta'a, kama la tanfa'u ma'a al-kufri ta'atu. Ẹgẹ́ bó jẹ́ pé tí yẹn bá jẹ́ kèfèrí, gbogbo ìrun tó bá kí, àwẹ̀ tó bá gbà, zaka tó bá yọ, dáadáa tó bá ṣe sóbí, kò lè ṣe láǹfààní kankan. Bẹ́ẹ̀ náà ni tí yẹn bá ti jẹ́ mùmínì, kò sẹ́sẹ̀ tó lè ṣe tó lè kó bá ìmánì rẹ̀. Bí kúfùrù ṣe ń ba tọ́à jẹ́, bẹ́ẹ̀ náà ni ìmánì náà ń ba máṣíyà jẹ́. Ẹ̀rí mi gbọ́yé yá ebi bídùl ìmánì ní kúfùrù. Idha kanat at-ta'atu la tanfa'u ma'a al-iman ma'a al-kufri, fakadhalika la yanfa'u la yadurru ma'a al-imani dhanbun, fakadhalika la yadurru ma'a al-imani dhanbun. Tó bá ti jẹ́ pé téèyàn bá ní kúfùrù lára, kò síṣẹ́ eré tó lè ṣe tí ó ṣe láǹfààní tí ó wá tọ́lọ̀ wá. Bẹ́ẹ̀ náà ni kò sí bẹ́yàn bá ti dé ìmánì, kò sẹ́sẹ̀ tí yẹn lè ṣe láyé tó lè kó bá ìmánì yàn. Ìmánì ló sì gbó ní digbí 100%, kìí wálẹ̀. Kọ́ọ̀lá ẹ wo lórí ọ̀rọ̀ ìmánì pé shay'un wahid, ẹ wo bí táwọn Khawarij yíyà lọ, ẹ wo bí tí Murji'a yà lọ. Aslu kanáà rẹ̀ al-imanu shay'un wahid la yazidu wa la yanqus. Ẹ wá gbọ́ ìyàwó eléyìí lórí tí wọn, ẹ wo bí táwọn eléyìí yá tí wọn lọ. Bánú ṣe máa ń rí nìyẹn. Bí a nù kò yí bá ní ṣe máa ń rí nìyẹn. Now eléyìí ló fà ló fi jẹ́ sí wípé ìgbà tí alùsùnnah wal jama'a qawlu tí wọn tó wà ní WhatsApp, ẹnpá àárín gbogbo lá ní alùsùnnah wà, ó ní wasatiyyatu ahli sunnah wal jama'a Bayna hadhaini al-firqatayn, láàrin àwọn firqa méjèèjì tàwí, al-Khawarij wal-Murji'ah. Wasatiyya Ahlus-Sunnah wal Jama'a ni wípé Ahlus-Sunnah gbà wípé al-imanu qawlun wa 'amalun wa i'tiqadun, yazidu wa yanqus, yazidu wa yanqus, yazidu bit-ta'a wa yanqusu bil ma'siyah. Yóò máa lékún iman. Nǹkan mẹ́ta ni, nǹkan mẹ́ta ó ní iman. Àwọn Murji'atul fuqaha, àwọn gbà pé nǹkan méjì náà ni iman. Àwọn al-mutakallimun, àwọn gbà pé nǹkan ẹyọ kan náà ni iman. Kò yí báyìí nísìnyí. Àwọn tí wọ́n gbà pé nǹkan méjì ni, àwọn gbà pé i'tiqadun bil janan wa qawlun bil lisan. Àwọn èyí ni Murji'atul fuqaha, pé in ta bá ní láti sọ́kàn tó bá rìn lẹ́nu ọkàn wa àti nǹkan tá ń wí lẹ́nu, ó ní iman. Wal amalu laysa minal iman. Sẹ́rí amal ń wò sí nínú iman. Àwọn al-mutakallimun, àwọn gbà pé àwọn náà tún pín sórí ọ̀nà oríṣiríṣi. Àwọn kan gbà pé al-iman at-tasdiqu faqat, at-tasdiq, sáti gbà lódodo, gbà lódodo lásán ó ní iman, at-tasdiq, at-tasdiqul qalbi. Àwọn kan gbà pé al-ma'rifa, kódà kò ní ìdíkọ̀ gbà lódodo, kan sáti mà ma'rifa lásán, mujarradul ma'rifa, kò ní ìdí iqrar. Àwọn yóò burú gan nínú ọ̀rọ̀ Murji'a, wọ́n burú gan. Mujarradul ma'rifa, kò yí bá ní sí, òun ni iman. So amalu sunnati wal jama'a, àwọn gbà yí pé al-iman nǹkan mẹ́ta ni. Òun náà ni in tí ó rinlẹ̀ nú ọkàn wa, tá gbàgbọ́ tó rinlẹ̀ nínú gbáyà wa. Bákan náà, ṣẹ́rí, a ní nǹkan tán pè ní qawlul qalb, a sì ní nǹkan tán pè ní amalul qalb. Gbólóhùn nú ọkàn àti iṣẹ́ nú ọkàn, méjèèjì ìmáni ni. Torí pé àwọn murji'atul fuqaha, ibi tí wàhálà tí wọ́n wà náà ni pé àwọn náà gba amalul qalb sínú iman, wọ́n kàn gba amalul jawari, amalul arkan. Ni Imam Ahmad fi ń sọ wípé a lè gbà yùn àti Ibn Taymiyyah ìkanlẹ́mù. Tẹ́ bá ti gba amalul jawari sínú iman, ọdọ̀ ọ̀rọ̀ yẹn kẹ́ gba amalul qalbi náà sínú iman, kẹ́ bọ́ sọ́dọ̀ àwọn Jahmiya, àwọn ọmọ ya ẹ bọ́ sọ́dọ̀ wọn. Ẹlẹ́gbà amal nínú iman, ẹ wá ní ẹgbà amalul qalb, àmẹ́ ẹgbà amalul jawari, amal náà kọ́ lòun náà ni. Kò yí bá ní sí yìí. So ló fi jẹ́ pé ọ̀rọ̀ àwọn murji'atul fuqaha, ọ̀rọ̀ wọn bídá ni, àmọ́ tó fúyẹ́. Kódà rínú àwọn kan tó jẹ́ pé aláṣẹ ètò ni wọ́n, àwọn tó ń gbà yí pé khilafu tó wà láàrin alùsúnnà wal jama'a àtàwọn murji'a khilafun lafzi, pé lafzi lásán ló yàtọ̀tọ̀, nǹkan kan náà là ń sọ, irọ́ ni. Khilafun lafziyun wa ma'nawiyun, kò papọ̀ láyé. Ọlọ́run jà gbọ́ yìí, inshallah, a try láti basátọ̀, a try láti sim, a ṣe ní fọ̀síwẹ́wẹ́, inshallah, tí ó fi yẹwà nǹkan tí mo ń sọ yìí, àti implication nǹkan tí mo ń sọ yìí. Now, tá bá ti mọ̀ pé aslu ibi tí a ti lọ, òun ni pé al-iman lọ́dọ̀ àwọn murji'a, lọ́dọ̀ àwọn khawarij, lọ́dọ̀ àwọn mu'tazila, shay'un wahid ni, nǹkan yọkan ṣoṣo ni. Idha dhahaba shay'un wahid ni, la yazidu wa la yanqus. Imani ò kí ń lékún lọ́dọ̀ tí wọn, ò kí ń dínkù lọ́dọ̀ tí wọn. Eléyìí báyìí yapa sí aqidatu ahli sunnah wal jama'a. Inshallah ta'ala, a gbìyànjú àti mú àwọn ẹ̀rí láti gbé àwọn ẹ̀rí yẹ̀wò látinú al-Qur'anul Karim, tó yẹ sí pé Ọlọ́run bá àlékẹ́lá fi nuqsanul iman wa ziyadatuhu, Ọlọ́run bá fi rìnlẹ̀. Àti pé al-amal min al-iman wal-amal al-ma'siyah tadurru al-iman, al-ma'siyah tadurru al-iman. Kódà àwọn ẹ̀rí yẹn ó súnmọ́ tòsí gan, ó súnmọ́ tòsí gan. Inú ẹ̀, àyà kan bẹ tá máa ń ká kí n sábà fura sí ni. Àyà kan bẹ tá máa ń ká kí n sábà fura sí ni. Ọlọ́run bá rí kẹ́ tó bá ń bá wọn mọ́ náà sọ̀rọ̀ lọ́jọ́ gbéra kìyàmá, kí n kà sáré tí mọ́ àyà yẹn wá. Ọlọ́run bá rí kẹ́ mọ́ sọ wípé qalu ma salakakum Àwọn màláíkà ma bá wọn wíbẹ̀ pé ma salakakum fi saqar, kí ló gbé yín wọnú náà? Ẹ̀ kí ló mú yín wọná báyìí? Qalu lam naku minal musallin. Kí ló láwọn gbá wọn náà? Àkínkírun. Ẹ̀yìn sí ni al-amalu ẹ́ adh-dhanb la yadurru al-iman, ẹni kò kó bá imani. Àwọn dẹ̀ sọ pé qalu lam naku minal musallin, kése pé àgbà pé ìrun jọ́ràn yẹn àkínkì ni, tó pé àwọn Mùrjíà ó gbà pé ẹni tó bá gbà pé ìrun ọ̀ràn yẹn ni àmọ́ kò kí ń kì, nǹkan kan ò ṣe ìmánì rẹ̀, digbí ló dúó. Ẹnu pé kò ń kí ẹbọ́ ságbà pé ìrun ọ̀ràn yẹn ni, kò tako wujubu sọ́lá, kò tako kíkí ìrun pípọ̀ ọ̀ràn yẹn ni, ẹnu pé kò kí ni, kò sí nǹkan tó ṣe ìmánì ẹ̀. Àwọn ilé ní qalu lam naku minal musallin wa lam naku nut'imu al-miskin. Àkíyọ zaka, àbí kí ló jẹ́ wájib nínú sọ́dákọ̀ tí yàn bá ṣe tí ó jíyà ẹ́? Wa kunna nakhudu ma'al kha'idin. Nígbàtáwà náà wà nílé ayé, a máa ń pẹ̀lú àwọn tó ń fi ayọ̀ Ọlọ́run Ọba ṣe yẹ̀yẹ́, a máa ń kó sínú ayọ̀ Ọlọ́run Ọba ní kò sí ẹni tí ń ṣe yẹ̀yẹ́. Ẹwọ̀n kan tó fìyà jẹ wọn kò yí báyìí sí yìí. So eléyìí báyìí tó dàtà wáyé pé a bá rí àwọn àdílà mímá tó tayọ eléyìí báyìí ní Al-Qur'an, eléyìí jẹ́ rọ́dù tó lágbára látọ̀dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala fún àwọn Murji'a tí wọ́n sọ yí pé kí ni o, tí wọ́n ní ẹ̀ṣẹ̀ iṣẹ́ Ọlọ́run Ọba tó ráì kírun iṣẹ́ Ọlọ́run ni, àbí ẹ̀kọ́ ni? So tó sọ yí pé kò kí ń kó bá ìmánìyàn, ó sọ̀yàn yíò sọ̀yàn dọmọ náà, ó sọ pé kí ìmánì rẹ má pé digbí. Bó lẹ́wà ṣe ruwa ayà yìí? Insha Allah ta'ala, síwájú kí n tó gbé àwọn ẹ̀rí yẹ̀wò, ẹ jẹ́ kí n sáré ṣe tafsilu àwọn àkọwálù àwọn táwọn wí yìí. Kí ni àwọn ọ̀rọ̀ wọn ní ìfọ́síwẹ́wẹ́ wọn bá? Ẹ jẹ́ kí n sáré tètè gbìyànjú kí n sáré gbé yẹ̀wò. Ṣẹ́rí tàbí kí n tó lọ bẹ̀yẹn, jẹ́ sáré tètè ṣàlàyé nǹkan tán pè ní àwọn Mu'tazila, ibi táwọn ti yàtọ̀ sáwọn Khawarij níwọ̀nba. Ṣé nígbà táwọn Mu'tazila rí pé ọ̀rọ̀ táwọn Khawarij ń sọ yóò bá làákàyè mu, báwo lẹ́yìn sọ pé ẹni tó bá ń ṣe zìnà, ẹni tó bá mutí, ẹni tó bá ń jalè, bákan náà ni ìdájọ́ kan náà ni pẹ̀lú ẹni tó bá ṣe kèfèrí àtẹni tí bá ń ṣẹbọ. Àwọn wò pé àánú tá bá ní ká wo Kùránì dáadáa, Ọlọ́run ọba àlékẹ́lá ò tò wọ́n sípò kan náà, Ọlọ́run ò sì gbé ìjìyà kan náà lé wọn lórí. Ẹ̀rí táwọn àwọn Mu'tazila mú tán fi rọ́ tán fi kó ìfọ́lẹ́nu fáwọn Khawarij, ẹ̀rí òun lálàáfíà o, àwọn náà sì tún lọ jì sí kòtò mi. Wàláì, Ọlọ́run mọ́ ìfẹ́nú burú láyé, kí èèyàn má máa gbàgbọ́ yé ẹ̀rí lórí àgbọ́yé àwọn sálàfù wàhálà ni. Now ẹni ọ̀tàkùlà káyẹ̀ lákọ̀ọ́kọ́, ká sọ pé èèyàn kan ṣe kúfùrù, èèyàn kan ṣe ṣírk, èèyàn kan wá ṣẹ̀ṣẹ̀, ẹ wá ní ìdájọ́ kan náà ni wọ́n. Ẹ dákun, ọ̀tàkùlà káyẹ̀ bí ọ̀tàkùlà káyẹ̀ nítòótọ́? Ọ̀tàkùlà ó jura wọn lọ. Ó tún wá tako ṣẹ̀ríà wọ́n nítorí ẹ̀ ńkọ́ o, àwọn ò lè sọ pé ìdájọ́ kan náà ni wọ́n jẹ́ nílé ayé, pé àwọn ò ní sọ yí pé kèfèrí ni wọ́n, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà ta bá wò náà aburú làwọn náà ṣe, wọ́n tó ní jẹ́ mùsùlùmí, wọ́n ní jẹ́ mùsùlùmí, à ní sọ pé mùsùlùmí ni wọ́n, ṣùgbọ́n à ní pè wọ́n kèfèrí. Àwa sọ pé almanzilatu bayna almanzilatayn, wọ́n wà ní ipò kan láàárín ipò méjèèjì, wọ́n ní jẹ́ múmìnì, wọ́n ní jẹ́ káfìrí, wọ́n ní jára ayé, wọ́n ní jẹ́rú ọ̀run, wọ́n ní jọ́kùnrin, wọ́n ní jóbìnrin, wọ́n sì máa jẹ́ èèyàn. Kò yẹ báyìí nísìnyí. So wọ́n ní almanzilatu bayna almanzilatayn nílé ayé nìyẹn o. Àmọ́ tó bá jẹ́ ìkẹyàmà wọ́n wá ṣe gbére núná. Wọ́n ní ṣẹ́rí àwọn kọ̀wá kìí tẹ́ wíwọ̀n lọ́dọ̀ bí ẹka àgbà ẹ̀kọ́ rẹ̀ ti bìtà kìyàmà bí táyé òun nìkan náà ni ẹwọ́ ànù. Ẹ̀dàkùn, kí ní ìyàtọ̀ àwọn méjèèjì sí? Kí ní ìyàtọ̀ àwọn méjèèjì? Àwọn náà sì sẹ́rí kókó, wọ́n sì sẹ́rí kókó. Àwọn ọmọlẹ́yìn Wasil ibn al-Ata nìyẹn tó ṣe i'tizalu majlisi Hasan al-Basri alayhi rahmatullah, òun ló ní ìròyìn burúkú yẹ. So imi táwọn ti yàtọ̀ sí àwọn Khawarij, ẹwọ́ ẹnu wọn bá kékeré bí náà ṣe yàtọ̀. Ẹ dákun, ṣé wọ́n fẹ́ tàbá wíwò dáadáa sí sáà méjèèjì sọmọ ìyá kọ́ ni wọ́n wọ́n bá ní sí yìí. So àwọn náà gbà yí pé ìmánì ẹyọ kan ni, wọ́n bá ní sí yìí.
So òun kò lè lọ sókè, kò lè lọ sílẹ̀. Àwọn náà gbà pé kò lè dínkù, kò sì lè lékún, ẹyọ kan náà ni iman. So àwọn Mu'tazila nìyẹn, kò yí báyìí nísìnyí. Náà ṣẹwárí ìgbà táwọn Murji'a ó jáde tí wọn làwọn fi jáde pẹ̀lú gbólóhùn yẹn pé ṣe rí kàtàkàtà lẹ́yìn Mu'tazila àti Khawarij sọ, kàtàkàtà lẹ́ ń sọ, wọ̀rọ̀ burúkú tẹ́ ń sọ yẹn, èyí ò bẹ́ẹ̀rí mú náà. Kò yí báyìí nísìnyí, làwọn náà bá tún wí náà tí àwọn náà wí. Now ẹ wá jẹ́ kí á wo àkọwálù àwọn kọ̀ọ̀kan nù wọn. Àwọn Murji'a, àwọn fuqaha, àwọn lẹ́n tó yẹ pé àwọn gbà yí pé ẹnu amal nìkan ni ò sí nínú iman, kò sí nǹkan tí ẹ lè ṣe nínú amal tó lè kó bá iman yà, kò yí bá ní sí yìí. Àmọ́ al-i'tiqad àti al-qawl nínú iman ló wà, nínú iman ló wà. Àwọn ìran kan nìyẹn. Àwọn ìran kejì nínú àwọn Murji'a, òun làwọn táwọn gbà yí pé a iman tasdiqu lásán ni, kákẹ̀gbà lódodo nú ẹ̀mí wa lásán, tá bá ti gbà lódodo nú ẹ̀mí wa, kò yí bá ní sí yìí, so kò sí nǹkan kan míì mọ́, kò kó bá ìmánì wa, ó ti dúó digbí nìyẹn. Kò yí bá ní sí yìí. Gbogbo tó bá wù ká máa ṣe nínú iṣẹ́ àbí gbogbo tó bá wù ká máa sọ lọ́rọ̀ lẹ́nu, gbogbo tó bá wù ká máa sọ lọ́rọ̀ lẹ́nu, kò sọ yẹn di kèfèrí, kò sọ yẹn di kèfèrí rárá. Ó bá sọ̀rọ̀ kúfúrú, ó bá ṣiṣẹ́ kúfúrú, ó bá sì sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀, ó bá kò nílapa lórí wọn wá tó wáyé pé ó sáà sì gbà lódodo, ó gba iṣẹ́ ọkàn, ó gbà lódodo. So àwọn kan sọ wípé kódà kìí ń ṣe ọ̀rọ̀ pé ó gbà lódodo nìkan, kí sí pé kò dìgbà tó bá tó gbà lódodo, kàn sá ní i'tiraf, kàn mọ́ nínú ọkàn rẹ bẹ́ẹ̀, tó bá ti mọ̀ bẹ́ẹ̀ pé kò yí bá nísìnyí, ó lòdòdó kò dòdó lórí ẹ̀mí rẹ o, ìmánì rẹ ti dúó nìyẹn. So ìmánì ti dúó digbí nìyẹn. Now a ṣe wá rí àwọn Asha'ira tí wọn, àwọn náà táwọn náà gbà ní pé at-tasdiq, kíyàn gbà nínú ọkàn lódodo, kò yí bá nísìnyí, ma'al iqrar, pẹ̀lú kíyàn fi rinlẹ̀. Ṣùgbọ́n ò bá sọ in tó bá wù ọ́ kó sọ lẹ́nu, kò yí bá nísìnyí, ò bá rẹ̀ sí nǹkan tó bá wù ọ́ kó ṣe níṣẹ́, ìmánì ẹ̀ kódà kó gbé sọ̀lì, kó gbé àgbélébù báyìí, kó gbé báyìí, kó tó bá jẹ́ pé inú ẹ̀mí rẹ̀ ìmánì sáájú mẹ́, kò sí nǹkan tó burú. Kò yí bá nísìnyí, kódà téèyàn gbá Ànábì Ọlọ́run ọba létí, wọ́n ní iṣẹ́ òun ò mẹ́ni kankan, ẹnu nǹkan táwọn lè fi sọ pé ó di káfìrí ni pé nínú ọkàn rẹ̀ ó ní láti kó kórìíra rẹ̀ ni. Sẹ́ pé inú ọkàn ní ìtiwá pé ìkórìíra ní máa ń mú èèyàn kó gbàjí fún yàn. Tó bá gbàgbé kó tí wá jẹ́ kó kórìíra nínú ọkàn rẹ̀ yẹn, so iṣẹ́ ọkàn yẹn òun ni wọ́n fi gbà mú pé pẹ̀lú eléyìí báyìí nǹkan ó ti di káfìrí nìyẹn. Náà àwọn tó sọ yí pé al-imanu bil-qalbi wal-lisan ni wal-jawarih, àtoríkìríkì ara, pé nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ni al-iman bil-qalb wal-lisan wal-jawarih, àwọn tọ́ífà méjì ni, àwọn ìjọ méjì ni wọ́n. Àwọn táyìn sọ wípé al-imanu fi'lu kulli wajibin wa tarku kulli muharramin, pé in tán pè ní iman òun náà ní ká máa ṣe gbogbo tọ́lọ́run bá àlékẹ́lá ṣe lọ́ranyàn lé wa lórí, ká sì jìnà sí gbogbo tọ́lọ́run bá àlékẹ́lá tí ó ṣe léwọ̀ fún wa. Wa yadhhabu al-imanu kulluhu bi tarki al-wajib aw fi'li al-kabira. Ìmánì wá bàjẹ́ pátápátá, ìmánì ó bàjẹ́ yányán ẹ́ pẹ̀lú pé ojúṣe kan nínú àwọn ọ̀ranyàn tọ́lọ́run bá àlékẹ́lá ní kéèyàn ṣe ó gbé jù sílẹ̀, tó bá fi lè gbé jùlẹ̀ ẹyọ kan báyìí inú ẹ̀, ìmánì bàjẹ́ pátápátá, kìí bàjẹ́ láàbọ̀, kìí dínkù, yóò yé pátápátá ni. Àbí ọkà ṣe nǹkan kánú tọ́lọ́run bá àlékẹ́lá kọ̀ fún abẹ́ ká má ṣe báyìí, ìmánì ẹ bàjẹ́. Ẹ wo ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ yẹn, ẹ rí pé ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ yẹn kò ń dúró dédé pẹ̀lú pé kọ̀ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ nú ọ̀rọ̀ wọn ni ó pé al-imanu fi'lu kulli wajibin wa tarku kulli muharramin. Ẹn pé ìmánì náà nìyẹn tó tọ́, gbogbo tọ́lọ̀ bá lè ká pa wá láṣẹ ká máa ṣe, àmì pé àwọn fi amalu sínú ìmánì, gbogbo tọ́lọ̀ bá lè ká sí ká jìnà sí ká jìnà sí. Ẹnu bí tí wàhálà tí wọ́n wà ó ní wípé Nǹkan kan náà àwọn tọ́lọ̀ bá lè pa wá láṣẹ tó bá ti lè gbé jù sílẹ̀, ó di káfìrí ni. Nǹkan kan náà àwọn tọ́lọ̀ bá lè kẹ́lápọ̀ fún akámọ́ṣe tó bá ti lè ṣe, ó gbé jù sílẹ̀ nìyẹn, ó di káfìrí nìyẹn. Àwọn wọ̀nyí, àwọn ni Khawarij. Àwọn bá pé murtakibul kabira, ẹni tí bá ń ṣe ẹ̀ṣẹ̀ tó tóbi, ẹ̀ṣẹ̀ ńláńlá, káfìrí ni. Àwọn Mu'tazila ń tí wọn, àwọn ni murtakibul kabirati indahum, wọ́n ní fi manzilatin bayna al-manzilatayn, wọ́n ní ó wà ní àárín méjì ni. Ṣẹbára wọn tó sọ pé al-iman qawlun wa amalun, kò yí bá ní sí, wọ́n dẹ̀ sọ pé gbogbo tọ́ pátápátá ó jẹ́ ṣu'ba kan min al-iman, tàbí ká sọ pé jùzù kan ló jẹ́ nínú iman. Iman yóò máa wá lékún pẹ̀lú bí ṣu'ba yẹn bó bá ṣe ń pé sí, bó bá ṣe ń lékún sí, yóò sì máa dínkù pẹ̀lú bá ṣe ń dínkù sí. So àmọ́ nínú àwọn sẹ́ta ń wí, ó ń bẹ́nu ẹ̀ ilé tọ́gbẹ́ ní ẹbá gbé jù sílẹ̀, yóò bá gbogbo ìmánìyàn jẹ́ pátápátá. Ó sì ń bẹ nínú ẹ̀ ilé tọ́gbẹ́ ní ẹbá gbé jù sílẹ̀, kò ní bá ìmánì jẹ́ pátápátá, yóò kẹ̀ dí ìmánì kù ní. Kò yí bá ní sí yìí. So àbínú àwọn al-muharramat ń bẹ́nu ẹ̀ ilé tọ́gbẹ́ ní ẹbá ṣe, yóò bá ìmánì jẹ́ yányán. Ó sì ń bẹ́nu ilé tẹ́yàn bá ṣe tó kò ní bá ìmánì jẹ́ pátápátá. Àwọn wọ̀nyẹn náà ń pè ní ahlus sunnati wal jama'a. Àwọn tó ń pè ní ahlus sunnah wal jama'a ni. So yíba ní sí, so eléyìí ni gbólóhùn ahlus sunnah wal jama'a. Naam, ẹ̀rí jẹ́ mọ́sọ́lẹ̀ ẹ̀kẹ́ mọ́ ní àwọn tó sọ yí pé iman yakunu bil qalbi wal lisan faqat, pé in ta bá sọ nínú in tó bá rìn lẹ́nu ọkàn wa àti nǹkan tá bá sọ lórí àwọn lásán ni. Mo ní tọ́ ìfà méjì ni wọ́n. Àwọn ẹlẹ́n tó ẹ́ pé wọ́n fi a'malul qalb, àwọn iṣẹ́ ọkàn wa, àwọn iṣẹ́ inú ọkàn bí almahabba, bí alkhawf, bí arraja, bí alhaya, gbogbo àwọn eléyìí tí mo ń sọ yìí a'malul qalb ni wọ́n, àwọn iṣẹ́ ọkàn ni. Àwọn fi sínú iman, wọ́n fi sínú iman. Àwọn wọ̀nyí, àwọn ni apá kan àwọn kùdàmá'u al-murji'a tó jẹ́ sí fuqaha, àwọn apá kan àwọn tó ti kọjá lọ nínú àwọn murji'a tó jẹ́ fuqaha. So bákan náà, apá kan nínú àwọn tí wọ́n jẹ́ olùmọ̀ nípa hadith nínú àwọn Hanafiya, tó jẹ́ àwọn al-mutaakhirun, tó jẹ́ àwọn tán wá lẹ́yìn, apá kan nínú wọn làwọn tán wí. Àwọn tí wọ́n wá fi a'malul qalb, tí wọ́n fi iṣẹ́ ẹnu ọkàn táwọn fi sínú iman, kò yí báyìí nísìnyí. Àwọn wọ̀nyí, àwọn ni amma Hanafiya tó jẹ́ al-Maturidiyya. Àwọn Hanafiya, àwọn ọ̀pọ̀lọpọ̀ Hanafiya tó jẹ́ Maturidiyya, àwọn ní pé nígbà táwọn ò ti fi amalu jawari, iṣẹ́ oríkèríkè ara táwọn ti fi rinlẹ̀ gẹ́gẹ́ bí iman yẹn, iṣẹ́ ẹnu ọkàn náà àwọn ò lè fi rinlẹ̀ ní iman. Kò yí báyìí nísìnyí. So àwọn ni ọ̀pọ̀lọpọ̀ àwọn Hanafiya nínú àwọn Maturidiyya. Àwọn tó wọ́n sọ wípé iman iṣẹ́ ẹnu ọkàn, I mean nǹkan tó bá rinlẹ̀ ẹnu ọkàn lásán ni, àwọn mẹ́ta ni wọ́n. Àwọn tọ́ ìfà mẹ́ta, àwọn náà gbà wípé iṣẹ́ ẹnu ọkàn, I mean nǹkan tó bá rinlẹ̀ ẹnu ọkàn lásán ni iman. Àwọn alákọ̀ọ́kọ́, àwọn ẹni tó wípé àwọn gbà wípé ìta lórin lẹ́nu ọkàn yìí, amalul qalb, àwọn amalul qalb náà wà ń bẹ̀, pé àwọn iṣẹ́ ẹnu ọkàn àti àwọn ọ̀rọ̀ ẹnu ọkàn, àwọn gbà pé méjèèjì nínú ìmánì ló wà, wọ́n fi iṣẹ́ kún ti wọn. Àwọn làwọn ìjọ mùrjíà tó kù. Bet kò ní débi ọ̀rọ̀ ẹnu, kò sì ní débi ríkèríkè ara, kò ní débi táwọn fi yàtọ̀ sí àwọn al-fuqaha nínú àwọn mùrjíà nìyẹn. Kò yẹ bá nísìnyí, àwọn ò fi qawlul lisan wọ́n fi sínú ìmán, qalbu lásán ni. Àwọn àgbà yí pé qalbu yẹn o, àwọn àgbà yí pé amalul qalb náà wà ń bẹ̀. Àwọn yìí, so àwọn ìyókù ní ẹgẹ́ bí àwọn Yunusiya, àwọn Yunusiya tí wọ́n tẹ̀lé Yunus, àwọn yìí wọ́n fi amalul qalb wọ́n fi sí. Àwọn Shamariya àwọn náà fi sí. Kò yẹ bá nísìnyí. So bákan náà àwọn Taumaniya àwọn náà fi sí.
Àwọn ẹlẹ́ẹ̀kejì òun làwọn tó ẹ́ pé àwọn gbà pé al-ma'rifatu faqat, kó kàn mọ̀ nínú ọkàn rẹ lásán ni, kó kàn mọ̀ al-ma'rifa, kó kàn mọ̀ nínú ọkàn rẹ lásán ni, kò nídìí kí iṣẹ́ ọkàn rẹ tẹ̀lé. Àwọn wọ̀nyí ni àwọn tó ń tẹ̀lé Jahm bin Safwan. Ìròrí Jahmiyya gẹ́gẹ́ ni al-ma'rifa. Ló fi jẹ́ wípé nínú kọ́ọ̀lù àwọn Jahmiyya, àwọn afáwò ní pẹ̀lú kọ́ọ̀lù yín ṣètọ́nù náà jẹ́ múmi pẹ̀lú kọ́ọ̀lù yín, tó pé ṣètọ́nù náà ní ma'rifa, àbí ṣètọ́nù mọ̀kọ́lọ̀ bá ń bẹ ní ọmọ qala rabbi bima aghwaytani, àbẹ́ wọn ni ẹ̀ ó mọ̀kọ́lọ̀ bá ń bẹ, ó sì fi rububiyya òfin rẹ̀ kódà ọbẹ̀ lọ́hùn. Tó bá yẹ pé al-ma'rifa faqat ni, kákan mọ́nú ọkàn wa, kákan gbanú ọkàn wa lásán ni, a jẹ́ pé pẹ̀lú gbólóhùn yìí ẹ fi Ìbìlísù náà àti Fir'aun nìkan, wajahadu biha wastayqanatha anfusuhum zulman wa 'uluwa. So ẹ̀rí pé àwọn eléyìí náà ní tasdiq, àwọn ní ma'rifatul qalb. Àwọn ẹlẹ́ẹ̀kẹta làwọn tó yẹ pé at-tasdiq lásán ni, òun tí ẹ̀ ságbà lódodo nú ọkàn rẹ̀, tó bá ti lè gbà lódodo kò sí wàhálà. Àwọn wọ̀nyí àwọn ni Ash'ariyya àti àwọn Maturidiyya, àríkẹ́ mo ti ṣàlàyé lẹ́ẹ̀kan náà. Àwọn gbà pé tasdiq gbọ́rọ̀ wà ń bẹ̀, gbọ́rọ̀ gbà lódodo, kò yé báyìí nísìn. Bẹ̀tà àwọn Jahmiyya àwọn ní kò nídìí kó gbà lódodo, kan ní márífà kan mọ́ nú ọkàn rẹ̀, kan mọ́, kò nídìí kó gbà fún, kò nídìí kó gbà lódodo, márífà lásán ni, kò yé báyìí nísìn. So gbólóhùn tí wọn òun ló burú jù. Eléyìí ń tẹ̀lé nínú gbólóhùn òun ni gbólóhùn àwọn Asha'ira, àwọn Ash'ariyya yìí, àwọn Maturidiyya yìí, òun ló tẹ̀lé nínú aburú. Gbólóhùn tó tún tẹ̀lé ẹlẹ́ẹ̀kẹta òun làwọn tó yẹ pé àwọn tó fi amalul qalb, àwọn tó fi sí pé amalul qalb náà wà bẹ́ẹ̀, gbólóhùn tí wọ́n ló burú sí kẹta. Gbólóhùn àwọn fuqaha òun ló burú sí kẹrin, òun ló tún gbé pẹ́ díẹ̀ nínú ànà. Àmá àti ẹ̀gbọ́n ànà àtàbúrò ànà àti láńlọ́dún ànà àti mẹ̀rẹ́ntì rẹ̀ kò sí kẹtọ́ dánú gbogbo ẹ̀. Kò yíba ní ànà òun náà lànà jẹ́ o, ṣùgbọ́n ìdájọ́ rẹ̀ jùra wọn lọ tá bá ń sọ̀rọ̀ nípa ìdájọ́ Islam lọ́dọ̀ gbogbo àfáàlù sunnah wal jama'a, àfẹnijọba kó sínú àwọn Khawarij lọ́yàkù. Tẹ̀gbọ́n àwọn Khawarij tí wọn ẹ ti ma wọn, ẹ ti mọ̀ táwọn dúró sí kàrọ́rá yapa sáti yapa ó di kèfèrí nìyẹn, kò sí kankan tó ó sáti yapa. Òun ló jẹ́ pé Al-Imam Ibn Taymiyyah rahimahullahu ta'ala wọ́n ní gbogbo ẹnikẹ́ni tẹ́ bá rí láyé tó bá pé àwọn Murji'atul fuqaha ní kèfèrí, wọ́n ní wẹ́ni báyìí, wọ́n ní ó ti yapa kìtàbà àti sunna, ó sì yapa ijma'ul a'imma. Kódà wọ́n ní ijma'ul a'imma àwọn mẹ́rẹ̀ẹ̀rin, kódà àwọn míì tó sì yàtọ̀ sí wọ́n yapa rẹ̀. Wọ́n ní Ibn Taymiyyah ní tó pé àwọn òrírí láyé ẹnìkan ní Islam tó kàfàrọ̀ àwọn Murji'atul fuqaha. Eré tó ẹ́sì pé al-Imam Abu Hanifa nínú àwọn Murji'atul fuqaha ló wà, al-Imam Tahawi nínú àwọn Murji'atul fuqaha ló wà. Tánkàlà àkídàtù Tahawiyya tánkà yẹ bí tíra yẹ ṣe dáa tó yẹ, tí yẹ bá débi babul iman kó ṣọ́ra. Nínú àwọn tó sọ wípé khilafu tó wà láàrin Ahlus Sunnah àti àwọn Murji'a khilafun lafzi ni, inú wọn ni al-Imam At-Tahawi wà, inú wọn náà ni àfáà yíwá o, Safar Hawali, ara àwọn Ikhwanu yìí, inú òun náà sọ pé khilafun lafzi ló wà láàrin Ahlus Sunnah àti Murji'a. So eléyìí báyìí ọ̀rọ̀ tí ó dá ní, ọ̀rọ̀ tó burú ni. Now eléyìí báyìí òun ni àwọn ìròrí àwọn Murji'a bó ṣe pín sí ọ̀nà yẹlẹyẹlẹ, kò yí báyìí sí yìí. So eléyìí ni àwọn ìròrí wọn. Kí wá làwọn ẹ̀rí tí wọ́n gbára lé lórí àwọn ìròrí yìí? Bóyá kí kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí tàwọn Murji'a yìí náà, nítorí wípé ọ̀rọ̀ ní sí ń sọ lọ́wọ́, ká fi tàwọn Khawarij ká fi parí ẹ̀ lónìí inshallah. Àwọn Murji'a wọ́n ní nǹkan tó fà á ní wípé àwọn rí àwọn Khawarij gẹ́gẹ́ bí aláṣejù. Èwo ni kó jẹ́ pé èèyàn ṣe àṣìṣe kékeré báyìí, àbẹ́nu pé Ọlọ́run bá lè kẹ́lá ní tó ṣe lọ́rìn léèyàn lórí, èèyàn wá ṣe kó wá ti torí ẹ̀ kó di kèfèrí. Ṣe bí a rí lásìkò Ànábì sallallahu alaihi wasallam àwọn tí wọ́n ṣe àwọn ẹ̀ṣẹ̀ tó ìjẹ́pá Ànábì sallallahu alaihi wasallam fún wọn nídàjọ́ kèfèrí? Kò yí bá ní sí tó ẹ́pẹ́ wọ́n ṣe àwọn nǹkan tọ́lọ́run bá àlékẹ́lá ní ká má ṣe, Ànábì sallallahu alaihi wasallam sí wọn ní kèfèrí. Àti pé gan tá bá lọ wọnú hadithu Jibril, hadithu Jibril, so Ẹ̀rí pé Ànábì sallallahu alaihi wasallam ó sì yàtọ̀ láàrin al-iman àti al-islam. Wípé al-iman, Ànábì fi sí gbogbo tó bá ti ní ṣe pẹ̀lú tó ní ṣe pẹ̀lú ẹ̀mí. Bàtí Jibril bi léèrè pé ó ní akhbirni anil iman, fún mi nínú nípa tán pè ní iman. Ànábì ní an tu'mina billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi wal yawmil akhir wa an tu'mina bil qadar khayrihi wa sharrihi. Ẹ̀rí pé an tu'mina billah, kó nígbàgbọ́ sọ́lọ́run Ọba, wa malaikatihi, àtàwọn malaika rẹ̀, wa kutubihi, àtàwọn tírà rẹ̀, wa rusulihi, àtàwọn òjíṣẹ́ rẹ̀, wa bil yawmil akhir, ọjọ́ gbẹ́dà kìyàmà, kò nígbàgbọ́ sí, wa an tu'mina bil qadar khayrihi wa sharrihi, kò sì nígbàgbọ́ sí kádàrá. Gbogbo eléyìí báyìí, àwọn gbà yí pé amalul qalbi, iṣẹ́ ọkàn ni, ìyẹn wọn ń pè ní iman lọ́dọ̀ tí wọn. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní pé nígbà tánàbí sallallahu alaihi wasallam tó wá ní kó fóun nírò nípa, tí Jibril ní kánàbí fóun nírò nípa Islam, Ànábì wá ka àwọn amalul jawarih. Ànábì ní an tashhada la ilaha illallah wa anna Muhammadan Rasulullah wa tuqima as-salah wa tu'tiya az-zakah ila akhirih. Ànábì ka àwọn iṣẹ́ oríkèríkè ara nítorí àsìkò. So wọ́n ní eléyìí lójú pé yíyọ wípé ẹ̀rí pé Ànábì sí yàtọ̀ láàrin al-iman wal-amal. Ẹlẹ́ẹ̀kejì ni pé nínú al-Qur'an, kò yí báyìí nísìn, ẹ máa rí wípé Ọlọ́run Ọba àríkẹ́ọlá ìgbà míì yóò máa sọ̀rọ̀ àwọn mùsùlùmí, yóò máa sọ̀rọ̀ àwọn mùmìnì. Ọlọ́run Ọba àríkẹ́ọlá sọ pé wa qalatil a'rabu amanna qul lam tu'minu walakin qulu aslamna walamma yadkhulil imanu fi qulubikum. Kò yí báyìí nísìn pé àwọn irú àwọn àyà báyẹn, wọ́n ní tó lè jẹ́ pé ya pé o ìmánì ńkọ́ o kò ní nǹkan kan ṣe pẹ̀lú amali. Ọ̀tọ̀ ni amali, amali dádúró tí ẹ̀ lọ́tọ̀ ni, kò kó bá ìmánì rárá, kò kó bá ìmánì. Kéde kó wọ́n gbà pé amali ń bẹ, wọ́n gbà pé amali ń bẹ, ká kírun ká gbààwẹ̀ ń bẹ. Ẹnu mọ́ ní pé tó wá téèyàn bá wá ṣe tó wá ní ṣe pẹ̀lú ìmánì ẹni, kò ní ṣe pẹ̀lú ìmánì, nítorí pé ìmánì nǹkan kan tó dádúró tí ẹ̀ lọ́tọ̀ ni, amali náà nǹkan tó náà dádúró tí ẹ̀ lọ́tọ̀ ni. Kò yí bá ní sí ló jẹ́ pé lọ́dọ̀ tí wọ́n, àwọn gbà pé la yazidu tó à ìmá sí àwọn iṣẹ́ yìí kò sọ pé kí ìmánì rẹ lékún. Àyíbò ni à ń ṣiṣẹ́ sí wá lékún, yóò sì wá lé ìmánì mi kún pé kí n gbà pọ́lọ̀ ń bẹ. Kò yí bá ní sí, àyíbáwo ní ó sì wá lékún ìgbàgbọ́ màláíkà mi, àyíbáwo ní ó sì wá lékún ìgbàgbọ́ tírà mi, nítorí pé mò ń kírun, nítorí pé mò ń gbààwẹ̀, nítorí pé mò ń yọ zàká. Wọ́n nítorí ẹ̀ǹkọ́, wọ́n ní bó bá ṣe iṣẹ́ kò ní kí ìmánì ẹ lékún, àìṣe rẹ̀ kò ní kí ìmánì ẹ dínkù. Kò yí báyìí nísìnyí. So irú àwọn nǹkan wọ̀nyí òun ni nǹkan tí wọ́n mú dání tí wọ́n fi ń ṣe ẹ̀rí lórí àna wọn. Kò yí báyìí nísìnyí. So àwọn àfáà súnnà wọ́n wá sí àlàyé tó pọ̀ lórí àwọn dọ̀làlát wọ̀nyí, lórí àwọn ìran ànà yìí. Now, nínú àwọn tí wọ́n sọ̀rọ̀ lórí ànà yìí tí wọ́n dẹ̀ ṣàlàyé ẹ̀ dáadáa, àfáwà Al-Imam Ibn Taymiyyah rahimahullahu ta'ala, wọ́n ṣe odidi tírà kan tán pè ní Kitabul Iman. Kitabul Iman, tírà yẹn wọ́n fi sọ̀rọ̀ nípa odidi iman. Àfá Ibn Taymiyyah gbìyànjú púpọ̀ lórí níbi tírà yìí, Kitabul Iman. Ṣùgbọ́n kí n tó ṣàlàyé àwọn apá kẹrí tí Al-Imam Ibn Taymiyyah rahimahullahu ta'ala mú wá nínú Kitabul Iman, Al-Imam Al-Bukhari rahimahullahu ta'ala nínú tírà wọn nínú Sahih Bukhari, wọ́n dìdí mú odidi báàbù kan láti fi ṣe rọ́dù fáwọn Khawarij, láti ṣe rọ́dù fáwọn Murji'a ni. Kò yí báyìí nísìnyí. Wọ́n ń ṣàlàyé ń bẹ̀ nípa wípé ìmọ̀ ní ìbẹ̀rù nípa wípé àwọn iṣẹ́ tí èèyàn bá ń ṣe ó lè kó palára bá ìmánìyàn, àti pé ká gbà pé ìmánì kọ́ a máa lékún a sì máa dínkù. Nínú àwọn nǹkan tí wọ́n mú wá ń bẹ̀, òun náà ni ọ̀rọ̀ Ibn Abi Mulaika rahimahullahu ta'ala. Ó ní adraktu 30 min ashabi rasulillahi sallallahu alaihi wasallam kulluhum yakhafu an-nifaqa ala nafsihi. Ó ní òun bá nǹkan tí ó tó 30, 30 nínú àwọn sahabi annabi sallallahu alaihi wasallam, pé òun ò kí ń ṣe ọmọ kékeré tábìí, òun bá wọn tó pọ̀ dáadáa náà àwọn sahabi annabi, kódà ó tó 30 tó ń bá náà.
Bóhun ṣe wá bá wọn yìí, gbogbo wọn pátá ní máa ń bẹ̀rù pé báwo lòun ṣe ní di mùnáfíkì. Gbogbo wọn ní máa ń bẹ̀rù ẹ̀, wọ́n máa ṣọ́ra wọn pé sáà ti di mùnáfíkì báyìí, wọ́n máa ṣọ́ra wọn gan kán má kó sínú nifaq. Ó wá parí ọ̀rọ̀ rẹ̀, ó ní òun ò wá rí ẹnì kankan nù wọn, wala ahadun minhum yaqulu inna imanahu ka imani Jibril wa Mikail. Ó ní òun ò wá rí ẹnì kankan nù wọn tó sọ rí láyé pé imani òun dà gẹ́gẹ́ bí imani Jibril àti Mikail. Kí ló fà? Kí ni túmọ̀ yẹn? Nítorí pé imani àwọn màláíkà ni ò kí ń dínkù, kò kí ń lékún. Imani àwọn màláíkà ni máa ń lékún tí ò kí ń dínkù. Astaghfirullah alazim. Ó máa ń lékún, kò kí ń dínkù. Kò yé báyìí nísìnyí. Wọ́n ní àwọn ọ̀rẹ́ nìkankan nínú wọn tó gbà wípé imani òun dàbí tàwọn màláíkà. Ó túmọ̀ sí pé àwọn náà gbà wípé imani àwọn a máa ṣe gẹ́ni, a máa lọlẹ̀, a máa lọ sókè. Kò dàbí tàwọn màláíkà. Tàwọn màláíkà òun ní máa ń lọ òkè tí ò ní wálẹ̀, kò sì dúró sójú kan bọ́rọ̀ gidi. Kọ́ máa lè gẹ́ni, kọ́ máa lọ sókè, kọ́ náà fi ń páyà nífàkù lórí ara wọn, náà fi ń páyà nífàkù lórí ara wọn. So ó túmọ̀ sí pé eléyìí yóò pẹ́ àwọn sọ̀hábà gan, àwọn gan wọ́n fi rinlẹ̀. Al-Imam Bukhari jẹ́ mọ́ alẹ́rí wípé eléyìí ni ó túmọ̀ sí pé iman ó ní ziyada, ó sì ní nuqsan, a máa lékún, a sì máa dínkù, a máa lékún, a máa dínkù. So yíba ní sí àyà wá pọ̀ bẹ́ẹ̀ nínú Al-Qur'an tọ́lọ̀wọ́ bá lè kọ́lá tó fi ń ṣàlàyé nípa ìlékún iman àti ìdínkù rẹ̀. Nínú àyà kan nínú Al-Qur'an, bẹ́ẹ̀ nínú Suratu Al-Imran tí n bá gbàgbé, alladhina qala lahumun nasu inna an-nasa qad jama'u lakum fakhshawhum fazadahum imanan wa qalu hasbunallahu wa ni'mal wakeel. Ẹ̀ríkà Ọlọ́run wá láwọn sọ̀hábà nígbà tó ń ròyìn wọn, Ọlọ́run láwọn ẹni tó yẹ pé qala lahumun nas, àwọn mùnáfìkì, àwọn èèyàn bó wà bá wọn pé inna an-nasa qad jama'u lakum, àwọn kèfèrí, àwọn ta Ọlọ́run, àwọn ti kóra wọn jọ lé yín lórí o, wọ́n fẹ́ pa yín. Fakhshawhum, ẹ bẹ̀rù wọn o, àwọn yìí lágbára, wọ́n dẹ̀ kó nǹkan ìjà tó pọ̀ wọn kó dání. Ẹ́ fazadahum imana, Ọlọ́run ní èyí gan ló tún wá lé wọn kún ní iman. Ọlọ́run bá lè kí lálu ziyada fún kíni? Wallahi raddu gidi ló jẹ́ fáwọn Murji'a. Ọlọ́run ní fazadahum imanan, ẹ́ Ọlọ́run ní eléyìí ó tún wá lé wọn kún ní iman. So ẹwú àyà yẹn bó ṣe clear, bó ṣe wà sarih, tó ń takò àwọn Khawarij àtàwọn tó pàwọn àti Khawarij àti Murji'a nígbà pé imani ò kí ń lékún, kò dẹ̀ kí ń dínkù. Àbí ẹ̀kọ́ ni? Wọ́n ní kò kí ń lékún, kò kí ń dínkù. Ẹwà àyà Qur'an, bọ́lọ̀ ṣe fi ziyada bó ṣe fẹ́rìnlẹ̀ fún iman. Bákan náà ní ààyè ní al-Qur'an, gbàtọ́lọ́wọ́ bá lékẹ́ láròyìn àwọn al-mu'minun, àwọn mùmìnì gidi, Ọlọ́wọ́ bá láwọn ẹni tó yẹ pé idha dhukira Allahu wajilat qulubuhum, nígbà tí wọ́n bá rántí Ọlọ́run bá lọ́dọ̀ wọn, wajilat qulubuhum, ẹ̀mí wọ́n ma gbọ̀n, ìbẹ̀rù Ọlọ́run bá lékẹ́lá yóò mú wọn. Wa idha tuliyat alayhim ayatuhu àbí zadatuhum imanan, Ọlọ́run nígbà tí wọ́n bá wá ń ka àwọn àyà Ọlọ́run bá fún wọn, zadatuhum imana, yóò máa lé wọn kún ní iman. Yóò máa ṣe kí ni o? Yóò máa lé wọn kún ní iman. Now eléyìí ń jẹ́ kó yé wa wípé a jẹ́ pé imani a máa lékún, a jẹ́ pé imani jẹ́ kí ni o? Imani máa lékún. A eléyìí náà tún jẹ́ ẹ̀rí mi nínú Al-Qur'anul Karim tọ́lọ̀wọ́ bá àlékẹ́ọlá tó ti ń ṣàlàyé fún wa nípa pé iman nǹkan tó máa ń lékún ni. Bákan náà ńkọ́, iman nǹkan tó máa ń dínkù ni. Náà a nínú eléyìí báyìí náà ni hadithu wà tó wá látọ̀dọ̀ Nabi sallallahu alaihi wasallam, wà ní Bukhari. Àwọn sàhábà lọ bá Nabi sallallahu alaihi wasallam ní Ànábì, kí ni máa ń ṣe wá náà? Tá bá ti wà lọ́dọ̀ rẹ̀ báyìí, tá ń gbọ́ wà sí báyìí, ìmánì wọ́n wà lókè, yóò wà gagẹ́. Ṣùgbọ́n tá bá ti kú lọ́dọ̀ rẹ̀ tán, ìmánì wọ́n bá tún já wálẹ̀ padà. Ànábì, kí ní yìí ó kò yíwa bí ní ṣẹlẹ̀. Ànábì ní tó bá jẹ́ pé irú ìmánì tí máa ń bẹ pẹ̀lú yín nígbà tí bá wà pẹ̀lú mi tí máa ń bá yín sọ̀rọ̀ yẹn, tó bá jẹ́ pé ní máa ń bẹ pẹ̀lú yín gbogbo ìgbà ni, àwọn màláíkà bá sì máa bà yín lọ́wọ́ báyìí, àwọn màláíkà bá máa bà yín lọ́wọ́. Ẹ wo bí àwọn sàhábà ti fi rinlẹ̀ wípé ìmánì àwọn máa ṣe kíni, Ìmán lékún. Ẹ dákun, ta ní orílẹ̀ yọ ṣẹlẹ̀ sí? Tàbá wọn wà sí, tàbá ń gbọ́ wà sí báyìí, ìmánì yóò wá ṣe kíni? Yóò wá lékún bí pé gbogbo masha Allah wí kí wọ́n ká tí ẹ̀pẹ́ ẹ̀sà tí ẹ̀mọ́ wọ́rí, mo ti wá change báyìí. Kè change náà wí kan sọ lẹ́nu ní o. Tó bá tó ti yá báyìí, bá tó ti fẹ́ sí wa báyìí, àfá yóò tó já wálẹ̀ padà ní. Bí ṣe ń ṣẹlẹ̀ sí wa yẹn, àwọn sàhábà náà fẹ́rẹ̀ lè pé ń ṣẹlẹ̀ sáwọn náà bẹ́ẹ̀, ó ń ṣẹlẹ̀ sí wọn náà bẹ́ẹ̀, torí pé iman lọ kí iman lọ lẹ́yìn, iman lọ kí iman lọ lẹ́yìn. So eléyìí báyìí nínú àwọn àdílà náà ló wà wípé iman àwọn sàhábà kò dúró sójú kan. Kò yí báyìí sí. Bákan náà òun ni pé àwọn èèyàn nínú ìmánu wọn yatafadalun, wọ́n máa jura wọn lọ. Àwọn èèyàn máa ń jura wọn lọ nínú ìmánu. Ìmánu Abi Bakr ni Siddiq laysa ka ìmáni sa'iri sahaba, kódà gẹ́gẹ́ bí ìmánu àwọn sahaba yòókù. Kò tí yẹ báyìí nísìn. Bẹ́ẹ̀ náà ni Umar, bẹ́ẹ̀ náà ni àwa náà láàrin ara wa, bẹ́ẹ̀ náà ni àwa náà láàrin ara wa. Kódà bẹ́ẹ̀ làwọn ànábì Ọlọ́run bá náà láàrin wọn, láàrin ara wọn, yaqinu máa ń jura wọn lọ. Ẹ wo ànábì Ibrahim alayhi salatu wassalam. Ìgbà tó Ọlọ́run bá àlékẹ́ sọ fún Ànábì Ibrahim pé èmi Ọlọ́run bá àlékẹ́lá ni mo máa ń jí òkú, èmi ni mo máa ń yéèyàn, tí mo máa ń dẹ̀dà, èmi ni mo sì máa ń pa. Ànábì Ibrahim ti gbà tó Ọlọ́run bá àlékẹ́lá ti sọ bẹ́ẹ̀. Àmọ́ Ànábì Ibrahim wá ń wá ziyadatul yaqin, àlékún yaqin wọ́n wá. Wọ́n sọ fọ́nà bá pé rabbi arini kayfa tuhyil mauta. Eléyìí wà nínú Suratul Baqara. Ọlọ́run bá fi hàn mí báwo ni Ọlọ́run bá àlékẹ́lá ṣe máa ń jí òkú. Ẹwùn gata Ànábì Ibrahim sọ, torí àwọn arí àwọn èèyàn míì náà, àwọn ba'dul mufassirin tó yẹ kí wọ́n sọnù nínú àyà yìí, wọ́n ní Ànábì Ibrahim, àwọn kan lọ pé Ànábì Ibrahim ṣe ṣákù ni. Káì, ọ̀rọ̀ burúkú ni. Ànábì Ibrahim láíláí, ìmánì àwọn sọ̀hábà ṣákù kò kí ń débẹ̀ láyé. Naam, àwọn àmbíyà, àwọn àmbíyà, ẹ ṣeun. Nǹkan tá Ànábì Ibrahim ń béèrè pé kayfa, mo ti gbà pọ̀ máa ń ṣe, àmọ́ báwo ló ṣe máa ń ṣe? Ẹ dákun, ẹ̀wọ̀n kan ní mẹ́ kayfiyya ṣe pé ẹni tí bá ń béèrè báwo lè yẹn ṣe ń ṣe nǹkan, ó ti gbà pé yẹn ń ṣe nù, ó wá fẹ́ kó fi hàn pé báwo ló ṣe máa ń ṣe. Nǹkan tá Ànábì Ibrahim ń béèrè nìyẹn, kayfa tuhyil mauta, báwo ló ṣe máa ń ṣe, mo gbà pọ̀ máa ń ṣe. Qala walam tu'min. Ọlọ́run ní Ànábì Ibrahim, ó gbà pé mò ń ṣe bẹ́ẹ̀ ni. Qala bala, ó ní mo gbà pé ó ń ṣe bẹ́ẹ̀, walakin liyatma'inna qalbi, ẹnu mọ́ ni wípé mo fẹ́ lékún ní yaqin, ziyada, ziyada ni, mo fẹ́ máa lékún lọ, mo fẹ́ máa lékún lọ, mo fẹ́ máa lékún lọ ní iman. Iman lékún ni, àyẹ́bẹ̀kọ́ ni? Torí pé inú nǹkan tí máa mú iman lékún gbà míì, ó ní pé nǹkan tí yàn ń gbọ́ tó rinlẹ̀ nínú ẹ̀mí èèyàn, kí yàn tó wá fojú rí, sẹ́mẹ̀ pé yóò ní agbára gan lórí ẹ̀mí èèyàn pé àfà àní ọgbọ́n kan ní mo sọ ní mo ní mo fojú ara mi rí báyìí, wọ́n kàn mí sọ, àwọn kan mí sọ, tó bá jẹ́ ìwọ̀n ni mo rí eléyìí. Sẹ́mẹ̀ pé tó bá sì dí pé èèyàn ti rí, kódà ẹni tó ń bá tẹ́ni tí ń bọ́ jiyàn gan yóò mọ̀ pé àà, eléyìí báyìí ti kọjá, bóò ni mo ṣe fẹ́ sọ fún pé tó rí wọn ò rí bẹ́ẹ̀. Kò yí báyìí sí. So in tí èèyàn bá ti rí, ó máa ń lágbára gan. Now, nínú àwọn eléyìí báyìí ló ń jẹ́ kó yé wa wípé iman nǹkan tó máa ń lékún ni, ó máa ń lékún, ó máa ń lékún. Now, kí ló wá fi yé wa wípé al-amal, iṣẹ́ ṣíṣe nínú iman ló wà? Kí lè rí tó fi wá wípé àwọn iṣẹ́ tà ń ṣe, àwọn iṣẹ́ ìjọsìn fọ́lọ́run Ọba nínú iman ló wà? Dẹ̀lílù tí àwọn àfáà máa ń mú wá lára àwọn àdílà tó máa ń mú wá ó pọ̀ gidi gan. Nínú ẹ̀ òun ni gbólóhùn Ànábì sallallahu alaihi wasallam. Gbólóhùn yìí ó kó mẹ́tẹ̀ẹ̀ta tí a ń ṣàlàyé kó papọ̀. Aláàkọ́, Ànábì sallallahu alaihi wasallam sọ pé al-iman bid'un wa sab'un. Ànábì ní iman tẹ́ ń wò yẹn, ó pín sí 73. Ẹ̀dá pè ní bid'u, adadu kan ní láàrin 3 sí 9 lọ́dọ̀ àwọn Lárúbáwá.
Kò yí báyìí nísìnyí. Ànábì ní a'laha, eléyìí tó lágbára jù, tó ga jù nínú iman, iman ni o, qawlu la ilaha illallah. Ẹwù qawlu nínú iman, a'laha qawlu la ilaha illallah, eléyìí tó ga jù nínú ìran iman òun ni qawlu la ilaha illallah. Wa adnaha, eléyìí tó wá kéré jù nínú ìran iman, imatatul adha ani tariq, ká mú sùtá, jàmbá, nítorí kó para báwọn èèyàn àti dábà àti gbogbo nǹkan, ká mú kó lójú ọ̀nà. Ẹ dákun, ṣé àdìsọ́kàn nìyún àbí ọ̀rọ̀ ẹnu àbí sí oríkèríkè ara? Naam, ìsí oríkèríkè ara. Ó di méjì nínú àkídà alùsùnà jama'a nípa iman. Àti rí qawlun bil lisan, àti rí amalun bil arkan. Eléyìí àti kó ìfọ́lẹ́rù fáwọn àwọn mùrjíà báyìí náà pé àṣẹ imatatul adha min at-tariq min al-iman, ká mú sùtá kúrò lójú ọ̀nà nínú iman ló wà. Ẹlẹ́ẹ̀kẹta, Ànábì ní wal haya'u shu'batun min al-iman, ìtìjú eléyìí ní amalu al-qalb, amalu al-qalb. Wal haya'u shu'batun min al-iman, ìtìjú ìran kan nínú iman lónà wa. Kò yí báyìí nísìnyí. Eléyìí ní pé a jẹ́ sí pé al-iman qawlul qalb wa amalul qalb wa qawlul lisan wa amalul lisan wa qawlul wa amalul arkan. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà pè ní iman lábẹ́ hadithu yìí. Ẹ̀sìn yẹn lálákọ̀ọ́kọ́. Nínú àwọn ẹ̀rí tó ga táwọn afá tó bá mú wá, eléyìí náà wà nínú Suratul Baqara. Òun ni kísọ̀ ìtàn ìgbà tí wọ́n yí ibùdájúkọ Ànábì sallallahu alaihi wasallam kúrò níbi Maqdis tó ń kọjú sí tẹ́lẹ̀, Kudus. Gbàtọ́lọ́wọ́ bá lékẹ́lá wá yí ojú Ànábì kúrò ńbẹ̀, gbogbo aláti mọ̀tàn yẹn kí mọ́ bá fi gbàsíkò. Àwọn èèyàn sàhábà wá ń bẹ̀rù pé ha, àwọn èèyàn wa tí wọ́n ti kú nígbàtá ń kọjú sí Kudus ńkọ́, tó ẹ́pà wọn bá kọjú sí ibùdájúkọ tánàbí sallallahu alaihi wasallam ṣe ń dájúkọ sí, bóò ni wọ́n ṣe rùn wọn báyìí, ṣe rùn wọn láì báyìí, ṣe rùn wọ́n sì já tẹ́wọ́gbà báyìí? Kí Ọlọ́run bá dígẹ́lá sọ kalẹ̀? Ọlọ́run bá dígẹ́lá sọ kalẹ̀ pé wa ma kana Allahu liyudi'a imanakum inna Allaha kana bin-nasi la ra'ufur rahim. Ọlọ́run bá ní wa ma kana Allahu liyudi'a imanakum. Ọlọ́run bá ní sọláàtì yín, ìmánu ń bẹ̀yẹn lọ́dọ̀ gbogbo àwọn al-mufassirun, as-salah ni sọ́lá. Ọlọ́run ní irun wọn yẹn tí wọ́n kí lásìkò yẹn, Ọlọ́run bọ̀ ní ara láre. Ìntẹ́ ń bẹ̀rù pé sọ́lọ́run bọ́ gbà wọlé àbọ́lọ́run bọ̀ ní gbà wọlé yẹn, Ọlọ́run bọ́ gbà wọlé, nítorí pé inna Allaha bin-nasi la ra'ufur rahim. Torí pé Ọlọ́run bá ń kọ́, ó jẹ́ oníkẹ́, ó jẹ́ aláàánú fáwọn ọmọ ẹ̀dẹ́yàn. So ẹ wo nínú áyà yìí, Ọlọ́run bá àlékẹ́lá pé sọ́lá, Ọlọ́run pè ní iman. Ọlọ́run bá àlékẹ́lá pé as-sọ́lá, Ọlọ́run bá pè ní iman. Ilé ìjọba wípé pé a jẹ́ sí pé al-amal ó wà nínú musamma al-iman. Nínú àwọn ẹ̀rí tó tún lágbára tó tún wá lórí ẹ̀, òun náà ni gbónú Ànábì sallallahu alaihi wasallam. Ànábì ní gbàtàbí Ànábì sallallahu alaihi wasallam léèrè pé, Ànábì ní la tadkhulul jannata hatta tu'minu. Ànábì ní láíláí ẹ lè wọ aljanna títí tẹ́fì ní iman. Wala tu'minu hatta tahabu. Ẹ sì lè ní imani àgbàtẹ́ bá ń fẹ́ràn ara yín. Afala adullukum ila shay'in idha fa'altumuhu tahabbtum. Ànábì ní ṣé kí n júwe nǹkan kan fún yín tó ẹ́ pé tẹ́ bá ti ń ṣe nǹkan yìí, ẹ nífẹ̀ẹ́ ara yín? Kọ́ Ànábì ní afshu salama bainakum, ẹ máa fọ́n sálámà ká láàrin ara yín. Afshu salama bainakum. A jẹ́ pé ifsha'u salam minal iman, ifsha'u salam minal iman. Bákanáà ká nífẹ̀ẹ́ ọmọ ìyáyà ní mùsùlùmí minal iman. Nítorí Ànábì sallallahu alaihi wasallam ní ẹ lè wà aljanna àfikẹ́ ní imani, ẹ lè ní imani àfikẹ́ ní mahabba.
Kẹ́ nífẹ̀ẹ́ ọmọ ìyá yín. Kò yé báyìí nísìn. Nínú àwọn ẹ̀rí tó tún wá tọ́ẹ́pà Nábì sallallahu alaihi wasallam tó fi ń yé wa wípé nínú iman ó ní nínú àwọn amalu wa ń bẹ. Wọ́n bi Ànábì sallallahu alaihi wasallam léèrè nípa wípé èwo ló lóore jù nínú iṣẹ́ iman, nínú riwaya mi nínú Islam. Ànábì ní tut'imu at-ta'am, wà máa fún àwọn èèyàn ló ń jẹjẹ. It'amu at-ta'am amalul arkan, iṣẹ́ oríkèríkè ara ni, àbẹ́ẹ̀kọ́ ni? Wa taqra'u as-salama ala man 'arafta wa man lam ta'rif, ó sì máa sálámà sí gbogbo èèyàn tó ma gbogbo èèyàn, ó máa rí, ó máa rí, ó máa sálámà sí. Nínú ẹwà wá mi, Ànábì sallallahu alaihi wasallam sọ pé wa tusalli bil-layli wan-nasu niyamu, ó sì máa kírun nígbà táwọn èèyàn bá ń sùn lóru. Ẹ́ nínú ẹgbà wá mi, wa salli bil-layli wan-nasu niyamu, máa kírun, dìde kírun lóru nígbà táwọn èèyàn bá ń sùn. So gbogbo àwọn eléyìí báyìí nínú iman ló wà, nínú àwọn iman ló wà. So àwọn àdílà wá pọ̀, wọ́n ló kù ìṣẹ́jú 5, ó kù ìṣẹ́jú 15. Àwọn àdílà pọ̀ dáadáa tó yẹ́ pà Nábì sallallahu alaihi wasallam tó fi ṣàlàyé ìtànpè ní al-iman fún wa. Nínú ẹ̀ òun náà ni àdíthù Nábì sallallahu alaihi wasallam tó ní la yu'minu ahadukum, Ànábì ní ẹnìkankan yóò létí ní iman hatta akuna ahabba ilayhi min waladihi wa walidihi wan nasi ajma'in, títí tó fi jẹ́ sí pé èmi Ànábì ni ó nífẹ̀ẹ́ sí jùlọ, min waladi, yóò nífẹ̀ẹ́ mi Ànábì jọmọ tó bínú lọ, wa walidihi, àtàwọn òbí rẹ̀, wan nasi ajma'in, àti gbogbo èèyàn tó yẹ kóhun náà wà nù wọn, yóò nífẹ̀ẹ́ mi Ànábì ju gbogbo wọn lọ. Nínú bòmí, Ànábì sallallahu alaihi wasallam ní wallahi la yu'min, wallahi la yu'min, wallahi la yu'min, ẹ̀mẹ́ta ni. Wọ́n bí Ànábì pé ta ni man? Ànábì ní alladhi la yu'minu jaruhu bawa'iqahu. Ànábì ní gbogbo ẹnikẹ́ni tí ará àdúgbò rẹ̀, ará lékejì, kẹta, kẹrin, ẹ́ neighbor rẹ̀ tí ó bá ní ìfọ̀kànbalẹ̀ sí aburú ọwọ́ rẹ̀ bí àwọn jálàbí. Èmi ò bá jálàbí kan gbádùgbò rí láyé kí n nífọ̀kànbalẹ̀ sáburú ọwọ́ wọn. Bí n bá báwọn ọmọ mi bá ń lọ, tó bá fẹ́ gbáwájú lé wọn kọjá, ìmọ̀ fà wọn létí ni, ẹ dákun tó rọlọ́run, má jẹ́ ká gérí yín o, torí yóò, wàláì, yóò dùn yẹn o. Ọlọ́run fi sàdẹ́wò fún wa o. Wàláì, kódà yẹn lè sí wa wò, wàláì tàláì, tó ìyẹn lè sí wa wò, kọ́nà kó sàrò wa ní, torí pé èmi ọmọ ọlọ́pàá, èmi gẹ́lẹ́ gérí tí ẹ̀ ọlọ́pàá akáwàdà arúká ilẹ̀ tó sà, èmi gẹ́lẹ́ gé, torí wàláì èmi é fọkànbalẹ̀ ń bí aburú àwọn oníjálàbí. Inú àwọn tí aládùúgbò bújù láyé àwọn jálàbí, inú wọn àwọn aládùúgbò aburú kí ẹ máa báyàn gbádùgbò kẹsì má lè sùn pẹ̀lú gbogbo ojú, kẹ má lè fojú méjèèjì sùn, kẹ má lè sùn kẹdíjú méjèèjì. Gbogbo èèyàn tó bá rí báyìí àtàwọn aburú mìíràn tí a fi ń ní àwọn aládùúgbò lára, Ànábì ní gbogbo ẹni tó bá rí báyìí, ẹ̀rí amalul arkan, Ànábì ní ẹni bẹ́ẹ̀ ò ní iman. Àbẹ́ẹ̀kọ́ ni? Nínú bòmí ustaz, Ànábì sallallahu alaihi wasallam ní kò ní imani náà ni ẹni tó yẹ pé aládùúgbò rẹ̀ ò jẹun sùn. Àbẹ́ẹ̀kọ́ ni ustaz? Wọ́n sì yóò ọ̀rànkùn bámbá. Ànábì ní kò sí imani fún. Òyí báyìí ní sí yìí. So gbogbo àwọn àhàdíthù yìí tó ń ṣe nafiyul iman, tó ń ṣe ìṣe àgbékú o pípé iman, bó jẹ́ jẹ́ pé àwọn àdíthù tá mú wá yìí, àwọn Khawarij náà lò lẹ́rí, àmọ́ àwọn kan fi ń ṣe rọ́dù fáwọn Murji'a ni. Tó bá débi tá ti fẹ́ kó àwọn ẹ̀rí àwọn ìrújọ àwọn Khawarij wá náà àti ń tá padà fi ṣe rọ́dù fún wọn náà ń bẹ̀. Ṣe pàdù súnà WhatsApp ló wọ́n wà ní tiẹ̀, alùsúnà wà ní WhatsApp. Pé báyìí ní yóò ná àwọn eléyìí lẹ́gbà ẹ̀rí, yóò tún ná àwọn eléyìí náà ní ẹgbà ẹ̀rí ni. So torí pé àwọn eléyìí ẹ̀rí kan Ànábì sallallahu alaihi wasallam ṣe nafiyul iman, ó ń ṣe gbígbé ìṣàgbékò iman, so ó ń ṣe fún àwọn tó rí báyìí. So inú nítorí àsìkò wa tó ti kéré, ẹ jẹ́ kí n tó fún wa ní ìkan sí nínú àwọn àdílà táwọn afá àwọn mú wa. Ànábì sallallahu alaihi wasallam sọ hadithu kan. Ànábì, hadithu yẹn agbogbo alamọ̀, gbogbo àwọn hadithu yẹn agbogbo alamọ̀ bẹ̀ àwọn àfáà nígbà mẹ́ta bá tawájí sí àwọn ìdájọ́ tó wà ń bẹ̀, ànímọ̀ pé èèyàn lè yọrọ àwọn ìdájọ́ bẹ̀, àwọn kan máa kà á, àwọn kan máa kọjá lórí ẹ̀ bí pé tí mo bá ń sẹ́ni, a sáré kọjá fara. Àwọn àfáà ò ní sáré kọjá báwọn, àwọn wàgbó rẹ̀, wọ́n wàgbó rẹ̀ débi tó yẹ kán wà dé. Ànábì sallallahu alaihi wasallam ní man ra'a minkum munkaran, ẹni tó bá rí aburú nù yín, Falyughayyirhu biyadihi, kó fọwọ́ rẹ̀ yí padà. Fa in lam yastati', Ànábì ní tí ò bá lágbára yẹn, fabilisanihi, kó fi ẹnu rẹ̀ yí padà. Wa in lam yastati', tí ò bá lágbára yẹn, fabiqalbihi, kó fi ọkàn rẹ̀ padà. Wa dhalika ad'aful iman. A jẹ́ pé imani máa ń lẹ, imani sì máa ń lágbára. A ní aqwal iman, a sì ní ad'aful iman. Kí ni aqwal iman? Taghyirul munkar bil yadi. Abẹ́rí wa dhalika ad'afu, ilé táwọn Khawarij fẹ́ gbọ́ ní pé imani wọ́n wà da'if, tí ó tún wọ́n wà ad'af tafdil, pé imani tó lẹ jù láyé. A jẹ́ pé imani tó imani sí lòun náà inú rẹ̀ imani àrẹ́bí sì bí imani rẹ̀ fún tó lẹ́un náà. Allahu akbar. Wa dhalika ad'aful iman. Ilé ló lékún yẹ wáyé pé a jẹ́ pé imani a máa lékún, a sì máa wálẹ̀. A máa imani tó ní agbára, a sì máa ní imani tó lẹ̀. Kò yí báyìí sí. Eléyìí bá kẹ́rẹ́ ojú pé amal nínú imani ni ká fi ọwọ́ yí aburú padà sẹ̀pánà bí kà sínú imani báyìí sí. Kódà ń tọ́ lágbára nínú ọ̀nà tó lágbára nínú imani ànábì sí kíni ànábì tó sí torí bí táwà ní ẹ níbi pé káka amal fún ara imani. A ti ṣàlàyé kọjá lẹ́ẹ̀kan nípa nuqsanul iman àti ziyadatuhu, dídínkù àti lékún imani. Àmọ́ ẹ̀rí yìí kó gbogbo àwọn ìyẹn papọ̀, ó kó papọ̀. Kódà ó tó kó nǹkan mẹ́ta tàbí wí papọ̀. Ẹ wò, ká fọwọ́ yí aburú padà nínú imani nìyẹn, amalul arkanu yẹn. Ká fi ẹnu yí aburú padà nínú imani nìyẹn, qawlu lisan nìyẹn, dáwà. Ká wá fi ọkàn kọ aburú, amalul qalbi nìyẹn, nínú imani ló wà. Mẹ́tẹ̀ẹ̀ta nù hadithu kanáà, yàtọ̀ fàdí samuwalẹ̀ kan. Ẹ mọ̀ nǹkan tó fà ní a oríire ní kọ́lọ̀ sí ìrìnàlù súnnà. Wàláì, gbogbo in tí yàn bá ní ládì sọ́kàn pátá, ó gbọ́dọ̀ bá kìtàbà àti súnnà mu. Gbogbo tó bá wí lọ́rọ̀ báyìí, gbogbo nǹkan ní ọba ṣe yẹ́nyán, ẹ̀rí yẹn gbọ́dọ̀ rinlẹ̀. Ó kàn ní ó kàn ní kan lórí kan, kò sì gbé lórí kan kalẹ̀, kó má fi sẹ̀sìn, kó má fi sin lọ́wọ́ bá. Ẹgẹ́ báwọn oníbídá ṣe máa ń ṣe. Ẹ wo àwọn ọ̀rọ̀ táwọn tọ̀hún sọ́nsìn, ẹ wo ìgbà tí wọ́n máa táwọn ẹ̀rí ó máa wá, ẹ̀rí pé àwọn ẹ̀rí tọ́kàn balẹ̀ pé ha, Abdullahi, wallahi, eléyìí ni kété pé wọ́n ní alùsùnà sọ báyìí, ẹ̀ ń kálukú sọ tó wù ní ẹ̀ tó bá wù kó mú ti àà pèsè bẹ́ẹ̀ ẹ̀ṣẹ́ ní bá sọ pé ti yín lọ́dá in tàbí sọ bẹ́ẹ̀ rẹ̀, ẹ̀rí rẹ̀. Tẹ́lẹ̀ mi ọkà máa wò pé àwọn alùsùnà yẹn wọ́n máa condemn gbogbo tí wọ́n àwọn yòókù, ó wà níta àwọn nìkan lọ́dà bí politics. Eléyìí wọ́n bẹ́nu PDP APC ni. A ń sọ pé àwọn yìí wọ́n sọ báyìí, ìntán gbára lé ní rújú ní èsì rẹ̀, ìdésì padà fún wọn lélẹ̀. Alùsùnà wí báyìí, ẹ̀rí tí wọ́n rí láwọn ẹ̀rí tó gbádùn tó lálàáfíà. Wallahi, orí ńláńlá ní kọ́lọ̀ sí ìyàn lálùsùnà, wallahi ní fọ́lọ̀ bá bọ́ra, ọpẹ́ ní fọ́lọ́run tọ́lọ̀wọ́n bá àlékẹ́lá ṣe wá lẹ́ni tí ó ní àkólé kan ìmọ̀rin ojú ọ̀nà alùsùnà jama'a. Àlékún àgbóyé àkídà ẹ̀kọ́nà bá kọmọ fi yé wa. Wallahi, àbùkátà rẹ̀ púpọ̀. Kò sí ẹni náà nínú àwọn tí wọ́n sọnù àfi kó jẹ́ sí pé alùsùnà lọ́lọ́wọ́ bá àlékẹ́lá fi ṣe kò gẹ pé kó wà ní wásàtọ̀ àánú gbogbo tó yẹ pé ìlànà tọ́lọ́wọ́ bá yọ́nú sí. Táwọn bá ń ṣàlàyé fún wa pé ìbò àti mákìdá alùsùnà wal jama'a, ó sọ pé inú kitab al-Qur'an, nínú súnnà. Ẹni tí ó bá gbá kìdá yìí náà mọ́ sọ pé a máa mú nínú tíra Muhammadu Abdul Wahhab. Ibo ni Muhammadu Abdul Wahhab ti mákìdá rẹ̀? Muhammadu Abdul Wahhab ò ní sọ fún yín pé nǹkan kan báyìí wà ní àkídà alùsùnà àfi kó jẹ́ pé nínú Qur'an ló ti mú àti nínú hadith Annabi sallallahu alaihi wasallam. Táwọn àfáà sọ pé tọ́bá bí àwọn àfáà lè rẹ̀ pé tíra wo lèyàn máa ń kà fákídà, wọ́n ní Qur'an ní àkọ́kọ́ tíra tí èyàn máa ń kà fún àkídà. Wallahi, èyàn máa rò pé tọ́bá ní tíra wo ni wọ́n dákọ̀, ó ní kìtàbù tawhid. Kìtàbù tawhid tó ga jù láyé Qur'an ni. Qur'an lẹ́yìn náà hadith Annabi sallallahu alaihi wasallam. Àwọn wọ̀nyẹn ibẹ̀ ló ti máa mú àkídà rẹ̀, ibẹ̀ ló ti máa mú gbogbo dájú ẹ̀sìn tó fẹ́ mú, ibẹ̀ ló ti máa mú. Gbogbo àwọn àbá yìí tó yẹ káwà nífẹ̀ẹ́ wọn níta àti mọ̀kún wọ́n dúró dédé ni pé gbogbo àwọn tí wọ́n ń pè wá sí pátá, wọn kàn máa kó wa lẹ́rú káwọn sọ pé a gbọ́dọ̀ béèrè, ó sì gbọ́dọ̀ gbọ́ yébẹ̀ túláàsì ni, tó bá ti gbọ́ yé ó ṣe ríbú. Kí la bá dé ní à ń ṣe ríbú? Kí ẹgbà máa halẹ̀ mọ́yàn. Alhamdulillah. Allah, mo ṣe wà ní sùúrù kan lánàá, ṣùgbọ́n wọ́n bá dójú ẹ̀ ní ìbá àtàwọn bàbá kóndòrò kalájọ pàdé níbi wàláì.
Mo àsìyàláyà àbùkù fúnra wa. Nítorí wípé èmi ò sínú àwọn tí ó máa bẹ̀rù gẹ́rígẹ́rí, kí ló Kẹ̀mí pẹ̀lú pé yẹn gẹ́rí? Èmi ò sì sínú àwọn tí ó máa bẹ̀rù náǹkàlẹ̀. Ọlọ́run ti fi tàwhídù ṣàánú wa kó gbogbo orúkọ báwọn. Tó lẹ́yìn ọmọ nǹkan kájú kẹ́ gẹ́rí lọ. Àbí? Àwọn ọmọ kó lóró ma nǹkan kájú kájú yẹn láàyè lọ ni. Ọlọ́run sì ń tú àṣírí ṣe bí kan lọ́lọ́jẹ́ yìí. Mo ń sọ fáwọn ọlọ́pàá pé ẹ dákun, ẹ lè gbálù súnà kẹ́ máa tá àmà sáájú kẹ́ máa tẹ̀lé wa ní.
Àbí?
Wàláì, á mú palapa ọlọ́mbàrí àwọn èèyàn nílọrin. Ẹni kan gbéwé náà kàlẹ̀ wọn jáde, ẹ̀yin ọlọ́pàá ẹni kan gbé, wàláì tẹ́ bá ní bá àwọn ogun tó fi pàtì yẹ̀jú ẹrù kún wọn níṣẹ́ ni.
Wàláì.
Ẹni ká máa kówé náà kàlẹ̀ wọn jáde náà, ẹni mọ parọ́ kẹ pé ó ń kálukú yẹ gbé àkáǹtì yín jáde, ìwé àṣírí.
Ẹtú lé wọn yẹbúyẹbú.
Ẹtú.
Gbàgbé máa gbé kókè.
Ìbẹ̀ẹ̀bẹ̀ láwọn tí ó fi náà tí ó fi yàn jó.
Wàláì.
Ọlọ́run bó ń ṣàánú wa. Para tá ń sọ̀rọ̀ báyìí dáńtọ̀, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni ó tàbí bẹ̀rẹ̀ wá sí, àṣì akẹ́sọ pàtàkì súnnà ni. Báyìí ní kí ni wàhálà, àsìkò yìí ti tó ẹ̀kẹ́ ṣe súnnà, súnnà, súnnà wọlé sọ gan, súnnà. Mo ní bàbá ẹni sùúrù náà. Ó ní kí ní ká mọ̀ mọ́ sẹ́gbẹ́ ìyá rẹ ni. Mo ní bàbá àgbàlagbà sí níyàn o, sẹ́gbẹ́ jẹ́ bá ti bá sẹ́gbẹ́ àgbàlagbà ní wàláhì, ìtẹ́sọ́ ń kọjá ẹnu yín, ìyá mi ẹsẹ̀gbẹ́ yín. Torí mi lè sọ héjì ìyá mi báyìí, ẹ wá gbé bá sàtífẹ́tì ń jáde, mọ̀ mọ̀ pé kódà ìyá mi ẹ̀ tó àbúrò karùn-ún, torí pé sẹ́ràn àwọn kódò máa tẹ̀ra wọn lágbà. Bàbá wọn dàgbàlagbà ń tòótọ́, ṣùgbọ́n mo mọ̀ pé ìyá mi ẹsẹ̀gbẹ́ rẹ̀. Ìwọ tó ti kọjá 70 tó ń sọ pé o sì yanu para, bóyá bó ṣe rí mi bí ń jí ń tí ìkọ̀rọ̀ parúgbó ló bí mi. Irú gbogbo àwàláì, mọ́ kàn ní yàláyà àbùkù. Mọ́ kàn ní yàláyà àbùkù. Ọmọ rẹ̀ bá ta pọ́rọ̀ bá ní kí àbúrà nǹkan ń bẹ lára ẹni, bàbá rẹ̀ bú yóò yá. Bí yà jẹ́ mẹ́ta mẹ́ bí nǹkan mọ́ mẹ́rin kan lè mìíràn kí láti ìbádé wípé èmi ẹsẹ̀gbẹ́ ìyá rẹ̀, ọmọ ìyá mi ni. Àmọ́ gbogbo àwọn káfẹ́kò ká máwọn èèyàn lẹ́rú kí ayé bàbá ìdákùn tó lọ́gẹ̀ẹ́. Bàbá jẹ́ kí ní ìsọ̀rọ̀bá rẹ̀. Ẹ̀yọ́ wọn náà wákàkiri dáa yọ gbé ẹ̀bẹ̀ àwọn bàbá wọn, wọ́n kàjẹ́ kí ẹ̀ ṣe rí bú ní à gbogbo yún kódà bá pẹ̀lú ní ìfiláwà ní ìfiláwà ló kọ́ ẹ lọ́rùn ni. Tó ìwọ́n tẹ́ pé kí ní bẹ́lá ní ìfiláwà ní nǹkan fi talabá ṣe sẹ́yìn kí lọ́kàn mi pẹ̀lú arúgbó. Tó kí láyé máa yẹ́ bẹ̀ ni pé gbogbo àwọn àlẹ̀ báyìí kọ́ làwọn àfáà tí wá fi pè wá sí dáwà, ẹ̀rí ni. Kéṣe pé ká má lè wí torí pé à ń bẹ̀rù pé kẹ́nìkan máa pa wá. Kò yí bá nísìn àbí pé kìníkà ọ̀gbọ́dọ̀ wí, ọ̀gbọ́dọ̀ béèrè, ọ̀gbọ́dọ̀ no, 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 no. Ìntàmì táwà fi mọ̀ pé ní eré ni wọ́n nìyẹn, tẹ́mi wá fi balẹ̀ sí wọn nìyẹn, táà fi mẹ́sìn látọ̀dọ̀ wọn nìyẹn. Wọ́n ń pè wá lọ síbi kìtàbù àti súnà lórí àgbọ́yé tó lálàáfíà tí ìpá ń yí Kùránì, tí ìpá kan máa yí túnmọ̀ fún mi, mo sì gbọ́dọ̀ gbọ́yé bẹ̀ túláàsì. Tí mi náà wá wò pé àfá àbẹ́ yìí kí ní yọ̀ tẹ́mi lọ́rùn dé, ṣùgbọ́n ẹ̀kàlá àgbọ̀dọ̀ wí ní o, àkàgbọ́dọ̀ sọ dé. Sọlọ́run bó ṣàánú wa. So wọ́n ti ń bá mi kọ́ àsìkò. Kò yí báyìí nísìnyí. So àkọlọ́wọ́ bá ní kẹlá kí ó mú ẹnì kọ̀ọ̀kan wá dó lórí Islam. Kò yí báyìí nísìnyí. So àti bá ní kí n tún mọ́nu lé àwọn ẹ̀rí mi, àwọn ẹ̀rí mi, ó ṣe é ṣe kí n fẹ́ tayọ àsìkò tí wọ́n fẹ́ kọ fún mi, torí pé mo rí pé ìṣẹ́jú 5 péré náà ni ó náà lẹ́kọ̀ọ́. Inshallah, á dùn síbi lónìí. Pẹ̀lú gọ́lọ́wọ́n bá tọ́nà bá jẹ́ bá tún ṣe ìgbàláyè, a máa tẹ̀síwájú. Ibi tá a bá dé, òun náà ni àwọn ẹ̀rí nípa wípé al-amalu minal iman. Ànábì fi rinlẹ̀ wípé àwọn iṣẹ́ oríkèéríkèé ara nínú iman ló wà. Ànábì àdẹ̀mọ́ pé ní iman. Àwọn ẹ̀rí pọ̀ gan, àwọn ẹ̀rí pọ̀ gan táwọn olùmọ̀ máa ń kó wá. Kò yí báyìí sí. So inshallah, ká tó wá lọ síbi ìrújú àwọn Khawarij àti àwọn èsì rọ́dù fún wọn lórí ẹ̀. Káyẹ̀ṣẹ̀ wá tó wá try láti fún wa ní àgbọ́yé pé ǹjẹ́ Mùrjíà sì ṣẹ́kù láwùjọ báyìí. Àbáwọn ìjọ kan tán ti kọjá tàkànkanu tíra ni wọ́n. Tẹ́lẹ̀ lẹ́mí ni àwọn Jàmíyà wọn sí mọ́ à. Jàmíyà àwọn Khawarij ò sí mọ́ à. Nígbà tó ọ̀dá Khawarij mà ní, kí ní jẹ́ pé Khawarij ò sí mọ́? Wọ́n ń bẹ, wallahi wọ́n ń bẹ. Àwọn Mùrjíà sì ń bẹ dòní. Kò yí báyìí ní so, a wà fún wọn ní, a fún wa lápèjúwe tá fi mọ̀ pé irú àwọn tó bá rí báyìí, ìròrí àwọn Mùrjíà àwùjọ wa rí. So yí báyìí ní, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń gbèrò ìrìjáwù káàkiri báyìí tó wọ́n mọ̀. Tó sì ń wí lẹ́nu. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń gbèrò rí Jàbàríyà káàkiri àbí ustaz, àbí ìròyìn Kọ̀dàríyà wallahi. Táwọn èèyàn kódà tó máa sọ lẹ́nu báyìí. Àti ìròyìn àwọn Khawarij kódà lórí rédíò. Wallahi, ẹlòmíì á sì sọ̀rọ̀, a sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ Khawarij gidi gan.
Ẹ́ kí a sọ pé ìwọ tó bá ti ìwọ tó bá pẹ́ tó bá ṣe kó mọ́ tó pẹ́ràn tó dájẹ́ pé kèfèrí ni ọ́. Ẹ dákun, ẹ wo irú ọ̀rọ̀ báwọn. Ọ̀rọ̀ Khawarij kan mẹ́ tó jù bá lọ.
Ọkàn dẹ́ran ìkó wọn jẹ.
Kọkàn dẹ́ràn kó má jẹ́ nítorí pé ó ti sáhùn àwọn kèfèrí ní máa sọ kèfèrí ni ọ́ lórí rédíò. Àwọn àtàmẹ́yàwó ọ̀rọ̀ àwọn Khawarij, wallahi, ẹlòmí ó kàn sọ̀rọ̀ kan yóò sì lè àwọn èèyàn ní kèfèrí lórí ẹ̀. So Ọlọ́run bó ṣàánú wa kó níbi àwọn òròrí burúkú yìí. Ọlọ́run wa lè ó fún wa ní àgbọ́yé Ahlus-Sunnah wal Jama'ah. Ọlọ́run gbọ́dẹ̀ sí rọrùn fún wa láti tẹ̀lé. Allahumma arina al-haqqa haqqan warzuqna ittiba'ah wa arina al-batila batilan warzuqna ijtinabah wa la taj'alhu multabisan alayna fanadil bi rahmatika ya arhamar rahimin. Aqulu ma tasma'un, astaghfirullah li wa lakum wa lisa'iril muslimina min kulli dhanb. Subhanaka wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Jazakumullahu khairan. Kí wọ́n bá san àwọn àfáà ní ẹ̀san dáadáa, kí wọ́n bá sí àlékún ìmọ̀ wọn, làákàyè wọn, àlékún okun ara tí àléwà náà yóò fi gbádùn wọn mọ́sàbá sí fún wọn lọ́wọ́. La ilaha illallah. Gbogbo àti èèyàn máa ń gbọ́ ọ̀rọ̀ àwọn àfáà súnnà àbẹ́yàn ń ka wọn ọ̀rọ̀ wọn, wallahi alazim, inú yóò sì máa dùn lójú ọ̀nà tí wọ́n fi yàn wà, wallahi alazim. Ẹ wo wọ́n ṣe yán ọ̀rọ̀ yìí, ẹ wá wípé sí àwọn tápẹ̀ mú rí àì sí wọn ò rí gbogbo eléyìí, sí wọn ò rí gbogbo eléyìí? Ẹ wo wọ́n ṣe mú àwọn èsì yìí tó pé àgbẹ̀dọ̀ Ọlọ́run wa. Gẹ́gẹ́ bá ìsàlàyé fún wa pé àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí a máa ṣàlàyé ní àyè yìí, a ní kánjú, kọ́nà kó sí àlékún gbà láì fún wa. A sọ ní ìgbà tá ń kéde nípa tọ́pìkì yìí pé tó bá ní bùkátà ká tó máa bá a lọ tí ó fi lè yé dáadáa tó rá nídìí àpèjúwe, because wọ́n kàn sọ ní sí ìgbogbo náà sọ yìí wọ́n ti yé lómi, ọwọ́ parí ní ti máa kílíà sẹ́lómi wọ́n ṣe sọ yìí, kò tí a nídìí àwọn àpèjúwe ká máa ṣàlàyé nípa àwọn àkídà àbí àgbọ́yé àwọn kan ní àwọn ìjọ tó wà nínú Islam tí wọ́n yá nínú Islam. Ó pàtàkì púpọ̀. Àìní àlàyé rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ olófà nígbàtí kọ̀wárí ju àwùjọ yìí ó ráwọn èèyàn kú. Tó bá yẹ pé àwọn àlàyé tí a ti ń pọnmílẹ̀ gbé, a ti ń pọnmílẹ̀ gbé dé òǹgbẹni tó bá ti dé, wọ́n ti ṣàlàyé fún wa èsìré èsìré èsìré. Ẹ wo àwọn àyà tòsí tí ń bẹ nítòsí wáyà yìí níjọ́ tí múríjà bá dé ní sìkílà fún lé sí àwọn àyà tòsí náà ní kọ́dà kò ní ìdíkẹ́ yẹn tó lọ wá tí lálálámá àwọn àdísì tá a ti há nítòsí náà ó lábì fún wọn ní èsì, torí pé wọ́n ń bẹ o, wọ́n sì ń bọ̀, wọ́n sì ń bọ̀ ló láfi ní bùkátà sí àwọn kan báyìí. Pẹ̀lú ògo Ọlọ́run á fi àyè lẹ̀ fún ìbéèrè láàrin ìṣẹ́jú 15 bá ti di 6:30 àdàdó adínkù ní máa ju bí wákàtí 2 náà lọ. 1, 2, 3, 4, 5. Àwọn obìnrin tó bá ní ìbéèrè náà fún àǹfààní àwa tí a fẹ́ máa rìkọ́dù àwọn programs kan sí nígbà yìí àbáwọn program míì, a máa ń rìkọ́dù ẹ̀, á dẹ̀ máa ń post ẹ̀ sí WhatsApp Fatima. Ẹni tọ́nà bá ti ní kó ní àǹfààní láti darapọ̀ mọ́ àwọn gúrùpù yìí, kó kọ nọ́mbà yìí kalẹ̀, kó wá indicate ká lóbìnrin ni yóò kọ female. A fi sọ́dọ̀ àwọn obìnrin kò ní máa fi dára láàlẹ́. Ẹ̀tọ́ ẹ̀kọ́kùnrin náà ní ọ̀pọ̀sí tọ́kọ́kùnrin náà tọ́kùnrin náà tọ́ pé lóbìnrin á padà mú ọ. 081 081 85 34 60 50. Lẹ́ẹ̀kan sí 081 85 34 60 50. Ẹ̀kan text message pé add me, so wọ́n add yín sí so gúrùpù Fatima inshallah. Gbogbo àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí lọ́n Fatima àti tí a máa ń ṣe níta náà, gbogbo ẹ̀ ní a máa download ní ibẹ̀ ní ọ̀fẹ́ tí ó sófo mẹ́. Number one. Ẹ̀dàkọ̀jú ká máa yára ká sì lọ ká go to point.
Assalamu alaikum warahmatullah.
Wa alaikum salam.
Ó dàbí ìbéèrè àti pé
Ẹgbẹ́ sẹ́ńdọ́rà.
ó dàbí ìbéèrè ní àkíyèsí pé ó máa tó jẹ́ ìwúlò fún wa.
Náà.
Ní pé bí wọ́n ṣe ṣe program fún wa nísìnyí pẹ̀lú pé kí ẹ̀mí ó kí wọ́n tó ṣẹlẹ̀ láti tí ó fi ní máa jẹ́ irú àbí Bóyá kó má jẹ́ ìsòsò kí n padà wọlé ni pé àwọn èèyàn náà ní kí n padà sọ. Kó má jẹ́ ìsòsò kí n lè jẹ́
Ẹ̀yìn a sì bẹ̀rẹ̀ ní ẹ má jà kánjú ẹ̀mí Ọlọ́run jẹ́ Kẹ́mi ogun. So kí ló fà á? Ẹ̀wọ̀n bínú ẹ̀kọ́ náà báyá kí n fèsì sí i, torí pé ó wù wá kó jẹ́ pé kọ́lọ́n kí ustaz ní kó máa ṣe àwọn àlàyé àwọn nǹkan wọ̀nyí lọ. So wọ́n sì níbi ìsinmi. Tọ́bá ní ká máa síbà yóò máa pa nǹkan lára nínú àwọn nǹkan tí wọ́n ń ṣe. So àwọn òsì máa gba àdìmọ̀ gbádùn wọn. So pẹ̀lú ògo Ọlọ́run ẹjú mọ́ lọ báyìí náà. Tí ó bá máa wá ní ọ̀sọ̀ọ̀sẹ̀, Ọlọ́run padà sí rọrùn fún wa. Now, number two, jazakumullahu khairan.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Question tèmi ni pé gẹ́gẹ́ bí ẹ ṣe ṣàlàyé àwọn fẹ́ràkù yìí fún wa, tá bá pàdé àwọn tó yẹ pé hamu tí wọ́n ní pé káwọn ṣáà máa ṣe takfir àwọn èèyàn kiri. Tá bá wá pàdé wọn, tá bá ń ṣàlàyé irú àwọn irúfẹ́ nǹkan báyìí, ìgbà tẹ́ wá sọ níbi ẹ̀rìjẹ́ àwọn fuqaha, ẹni kò fẹ́ sí àfà kan tó kàfàrà wọn. Tó tá bá pàdé àwọn tó jẹ́ pé ẹ tó bá mú àdílà ọdẹ lè wá pé gbogbo fẹ́ràkù máa wọ iná àfi ẹ̀yà kan nìkan. So báwo wá la ṣe wá lè ṣe àárín ibẹ̀ pé ìgbà tá bóyá ní fẹ́ràkù náà ni wọ́n pé báwo la ṣe wá lè justify méjèèjì yẹn?
Náà, so ìbéèrè tí wọ́n béèrè, ìbéèrè tó dáa ni. Nínú àwọn àdánwò tí ó tọ́lọ̀ ní kó wọlé tọ̀ wá láwùjọ ìwẹ́rẹ́, ó náà ni àdánwò àwọn tí àwọn Khawarij, tó yẹ pé ẹnìkan tán pè ní Muhammad bin Ali Jabata, ó wá yìí, ó sì wá bomi sí, ó ń fọn káàkiri. Àbẹ́lọ́wọ̀n bá lè kẹ́lá kọ́lọ́wọ̀n bá kó bá fi ọ̀nà máa àfáà yìí, kọ́lọ́wọ̀n bá lè kẹ́lá kó bá sàmànà rẹ̀ àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ tí ó ń kó èrò tó ń kóró èrò yìí bá àbí tó ń sì lọ́nà. Kò yíba ní sí lọ́nà bá kó bá sàmànà wọn. A rí nínú àwọn sàbábù tó kó sọ́wọ́ àfáà ìjọ pé ìfẹ́ ẹ̀sìn ni wọ́n ní, wallahi ìfẹ́ ẹ̀sìn so ni wọ́n ní. Mo sọ fẹ́ nìkan ní bí ábí ìjẹta bí ìjẹrin, ní wallahi tí a bá rẹ̀ tó ṣe Jàbàtà, wallahi ó ní kan sí, ó sì nà rẹ̀ ní o, ó ní fẹ́sìn, ó ní owó fẹ́sìn, ó sì ọ̀nà rẹ̀ ní. So because kìíní yẹn le, àkídà tó le ní wallahi. Tó tẹ́ bá fi lè mú yẹn lọ tọrọ bọ́n tó le, tọ̀bí ọmọ ẹ̀dẹ́ yẹn fẹ́ bá fi lè mú yẹn lọ tó tí sì ń rún lọ bẹ́ẹ̀, tí sì ń rún lọ, tí sì ń fagídí bá lọ láwùjọ tá wà yìí, ẹ mọ̀ pé ó ní kan sí wallahi, ọkàn sì rìn ni Ọlọ́run ní kọ́ bọ́wọ́ ni. Ọlọ́bọ́lọ́ yìí ṣàánú àwa náà arúgbẹ̀ rúgbẹ̀ rúgbẹ̀, Ọlọ́run yà padà jánà bá ti àṣà arúgbẹ̀ lọ, Ọlọ́run bá padà ṣàánú apádà jánà náà ni, àtàwọn tó tún rí bẹ̀ tó tún rí bẹ̀. So ká má gbàgbé àfá inú àdúrà, wallahi ó bùkátà àdúrà gan, ọ̀rọ̀ rẹ̀ nídìí àdúrà, kò fẹ́ sí nǹkan tó ọ̀nà jẹ́ àdúrà lọ. Bẹ́ẹ̀ sí rọ́dù kọ̀ọ̀rán kò ẹ̀yẹ kan sáà máa ṣàlàyé tí kọ́lọ́run lè, because kọ́lọ́ àwọn tó fẹ́ gbọ́yé, tó ráwọn tó fẹ́ gbọ́yé ń gbọ́yé wallahi. Then bákan náà yóò tó máa yẹpẹrẹ, kò ní dàbí pé àbí ń sọ ọ̀rọ̀ gidi kan. So yíba ní sí, àmọ́ kò sí ń tẹ́lẹ̀ wí bẹ́ẹ̀ wí ogún bẹ́ẹ̀ fọgbọ̀n, kò ní change ń ṣe o, àfi illa yasha Allah. Àdúà ló ràn, àdúà yọ́kàn gbérọ́ kan, yọ́kàn kúkìrọ́ kan, yóò sì gbé kalẹ̀ wallahi. Yóò sì inú ìṣúlù rẹ̀ ni pé síkọ̀ ni, ẹ sì gbọ́dọ̀ gba síkọ̀ gbọ́. Ó sì ń pa ìyá láyàárọ̀ nínú òkúrọ̀ láyé nàbà wà ní Jàbàtà gbọ́n yóò kún tẹ̀lé wọ́n á ní pé irú àwọn wọ̀nyí, ẹyẹ bá sọ pé kò sí ẹnìkan kan náà àwọn àyè máa rí tó kàfàrọ̀ àwọn fuqaha náà, Murji'a tó fuqaha. Wọ́n ní tàbá rí tàbá pàdé nínú wọn ní tó sọ pé à pé ṣe bí gbogbo ẹgbẹ́ Ànábì ní kulluha fin nar illa wahida, gbogbo wọn ó wọ̀ná àfi ìjọ kan ṣoṣo. Pé tó tàbá rẹ̀ sí gbà pé inú fírọ̀kù náà làwọn Murji'a wà, pàápàá jùlọ àwọn fuqaha yìí náà, Murji'a yìí náà, Murji'a tó fuqaha yìí náà sí nínú fírọ̀kù làwọn náà wà. Pé ṣé àwọn wọ̀nyí náà ṣé wọ́n wọ́n náà ni, àti pé wọ́n ti di kèfèrí báyìí pẹ̀lú hadith yẹn. Ìròrí Khawarij náà ló tún fà báyìí. Tẹ́rí a ní àwọn nususul wa'id, àwọn nusus fẹ́ Ànábì sallallahu alaihi wasallam tó fi ṣèlérí ìyà pé lágbájá yóò wọ̀ná, lágbájá yóò wọ̀ná. Kò nínú àkídàtu ahli sunnah wal jama'a kò túmọ̀ sí pé lizaman wọ́n wọ̀ná, kò túmọ̀ sí pé dandan ni pé wọ́n wọ̀ná. Ma asfala min al-ka'bayn min al-izar Finnar. Kò yí báyìí ní ẹ ma gbọ́ bẹ́ẹ̀ tánà mẹ́tọ́ pé finnar, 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 ní tó bá ṣe nǹkan báyìí finnar. Irú ẹ̀ náà nìyẹn náà ló fi jẹ́ sí pé ìgbà tí Sheikh Al-Albani rahimahullahu ta'ala nínú Fatawa Al-Hawi, wọ́n ní hadithu yìí la ya'ni al-khuluda wa la ya'ni Adam al-khulud, kò túmọ̀ sí pé wọ́n ṣe gbére nínú náà, kò yìí túmọ̀ sí pé wọ́n ní ṣe gbére. Wípé ìntàwò ní pé àwọn wo ẹgbẹ́ kọ̀ọ̀kan, ẹni tá bá rí pé in tó ń kó sí gbé jáde kó ní Islam, fi náà rí tí ẹ̀yọ́ máa jẹ́ khulud, nítorí ẹ̀rí pé a rí pé kúfùrù ló kó sí. Àdìmọ̀ pé tó bá sọ pé kéfèrí ọwọ́ náà, àdìmọ̀ pé ìdájọ́ yìí náà kéfèrí pé khulud ni. Ẹni tá bá wo nú àwọn fírọ̀kù yìí, ẹni tó yẹ pé àkídà rẹ̀ àti tó kó sí ògbé jáde kó ní Islam, a jẹ́ pé fi náà rí tí ẹ̀ adamul khulud ni. Tá bá sọ pé adamul khulud ní nǹkan, kò túmọ̀ sí wípé yọ́ wọ náà gan túláàsì. Ọba tó bá wọ Ọlọ́run bá lè gẹ́lá tọ́nà bá lè gẹ́lá bá ṣe gẹ́ni tọ́nà bá bá gbà lò pẹ̀lú fadlu Ọlọ́run bá lè gẹ́lá fi sáàlì jẹ́nà tí ò ní fi jìyà náà bó ti bá ní sí. So eléyìí báyìí tó Sheikh Bin Baz náà tó ṣàlàyé ẹ̀. Sheikh ní gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé, Ibn Taymiyyah náà ṣàlàyé, gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé gbogbo àwọn ẹgbẹ́ 73, gbogbo àwọn 72 yìí ló ṣe kúfùrù tó gbé jáde kúrò Islam, ó ní irú ẹni báyìí ó ti tako àkídàtu ahli sunnah wal jama'a. Sheikh Bin Baz ṣàlàyé ẹ̀ pé torí pé a rí inú àwọn fírọ̀kù yìí àwọn tó yẹ pé wọ́n jáde kúrò ní Islam rárá, kò yí báyìí ní sàṣì nínú wọn àwọn tó yẹ pé wọ́n jáde kúrò ní Islam. Wàbí tálí òní pé ṣe wá rí a sọ pé al-Imam Abu Hanifa ó kó sí ìrìjá, kò túmọ̀ sí pa sọ pé Imam Abu Hanifa, kò túmọ̀ sí pa pé mubtadi' ni, kò túmọ̀ sí pa pé murji'a ni, torí wípé lọ́dọ̀ àwọn àkídàtu ahli sunnah wal jama'a a máa ní ẹni tó wáyé pé ó kó sí nǹkan pẹ̀lú ijtihad, ẹni tó kó sí nǹkan pẹ̀lú khata, àtẹni tó kó sí nǹkan pẹ̀lú amd. Kò tí yé báyìí nísìnyí. So gbogbo nǹkan yẹn ló yàtọ̀tọ̀ ní inú ìdájọ́ ẹ̀, gbogbo ẹ̀sìn lẹ́rí ń bẹ fún. Kò tí yé báyìí nísìnyí. So wallahu a'lam. So
Jazakumullahu khairan. Pẹ̀lú gọ́lọ̀ kí àlàyé lè bà kún dáadáa, ó wà lára àwọn mọ̀dú tí a ṣe àlàyé ní àyè insha Allah al-karim. Number 3.
Náà, Assalamu alaikum. Ẹ dákun, mo ń gbọ́ prógámù ìbọ̀dá kan. So wọ́n ní pé wọ́n ṣàlàyé ìyàtọ̀ tó wà láàárín àwa àti ànábì. Wọ́n wá ní pé tí wọ́n bá sọ fún ànábì pé innaka lam ta'rif, pé ẹnìyẹn kò sí kúfúrú. But tí wọ́n bá sọ fún yẹn lásán pé kò sí kankan, wọ́n wá fi Abubakar ṣe example. Pé ìyẹn lè sọ fún Abubakar pé innaka lam ta'rif. Ọ̀rọ̀ yẹn wá fà fáńfà láàárín èmi àti ẹnìkan. So èmi ní pé bọ̀dá ń fi àkídà ṣe àwọn àrìnlẹ̀. Ẹni ẹni pé àrárá, pé nǹkan tó sọ yẹn kò kó sí kankan. So wọ́n á fẹ́ mọ ta ló right nínú àwọn méjèèjì.
Náà so ìbéèrè tí afá béèrè ó ní pé àánú pẹ̀lú microphone náà ló fi bẹ̀rẹ̀, kò ní ìdíkàwìlẹ̀ tún sọmọ́. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀, èmi náà gbọ́ kí ní ẹ̀, mo gbọ́ dáadáa. Kódà nínú àwọn program tá máa ń ṣe ní Sabon line, so mo ti play bẹ̀yẹn. Nǹkan tí Jàbàtà tó ṣe yẹn, àkídà Ṣíà ni.
Pẹ̀lú ara rẹ̀.
Wallahi, àkídà Ṣíà ló ra kú sí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ yẹn. So àfẹni tí ò bá mọ̀ tán pè ní Ṣíà lọ́yàkù. Kódà eléyìí tó burú jù nínú ra àkídà Ṣíà ni. Ṣe rí sábù sọ̀hábà, ká bú àwọn sọ̀hábà, sábán yat'anu fi dinihim wa adalatihim, ní àwọn èébú tó yẹ pé yóò kó ayẹ bá ẹ̀sìn wọn àti ìjẹ́ onídéédé wọn, ní tó burú jù ní sábù inú búbú sọ̀hábà ni, ní tó burú jù. Kò yí báyìí nísìnyí. So tabaka tíra kata pè ní Aqidatu Ahli Sunnah wal Jama'ah fi Sahaba, so ara láyé tó kún rẹ̀rẹ̀ nìkan tí mo sọ yìí. Bákan náà tí a lọ wo tíra kata pè ní As-Sawa'iqul Muharriqa, so àti tí afáwa kai ó kọ̀ rẹ̀ sápá mi lórí. So Ibn Hajar al-Haythami, Ibn Hajar al-Haythami, kò yí báyìí nísìnyí. So a rí àwọn nǹkan tí mo sọ yìí bẹ́ẹ̀. Bákan náà tàbá lọ́wọ́ As-Sarimul Maslul ala Shatimi Rasul ti Ibn Taymiyyah náà, nítorí àsìkò ní pé ìbú àwọn sọ̀hábà léètọ́ pé yóò kábùkù bá ẹ̀sìn wọn. Kí yàn sọ pé Abubakar yèso ní dédé, ṣé ó kó àbùkù bá ìdúró dédé rẹ̀ nú ẹ̀sìn? Torí pé àbòsí lèyàn fi tì sí ọ̀dọ̀ Abubakar yẹn, àbí ẹ̀kọ́ ni? Tí ẹ bá sọ fún yàn pé Ṣé àìṣe dédé ẹ̀ṣẹ̀ ni àbí iṣẹ́ tó dáa? Ẹ̀ṣẹ̀ ni. Kò yí bá ní sí yìí. So tó pọ́lọ́wọ́ bá àlékẹ́lá pa wá láṣẹ pé ká máa ṣe dédé lọ́pọ̀lọpọ̀. Inna Allaha ya'muru bil 'adli wal ihsan wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkar wal baghi ya'idhukum. La. So ẹ̀rí pọ́lọ́wọ́ bá àlékẹ́lá pa wá láṣẹ dédé. Tó bá fi lè wá máa bọ̀nà Abubakar má ṣe dédé, tá bá fi lè fi sọ́rọ̀ ẹ̀sà Abubakar, àti tọ́ àmù sínú àdálà rẹ̀ nìyẹn. Èyí tó burú jù náà sábù sọ̀hábà. Kò yí báyìí sí. In tó wá tó wájú kó tún burú jù ní pé ṣe rí ta bá ṣe sábù àwọn sọ̀hábà, wọ́n tún ní dárájà síra wọn. Gbogbo ẹnikẹ́ni tó bá ṣe sábù Abubakar, kódà àrínà olùmọ̀tá ní kúfùrù ní tiẹ̀. Ìyẹn bá ṣe sábù Abubakar àbí Umar àbí Aisha àbí Umar, àbúbú àwọn méjèèjì papọ̀, sábù Shaykhayn, ó burú gan ju kẹ bú sọ̀hábì mi lọ. Kò tí yé báyìí sí yìí. Nígbà tó jẹ́ sí pé a rí sọ̀hábí kan tó bú sọ̀hábí ẹlẹ́ẹ̀kejì nítorí pé ẹnìkan sì ju ẹnìkan lọ, Ànábì sallallahu alaihi wasallam bá wí nígbàtí Khalid ibn Walid tó ń sọ fún kan àwọn sọ̀hábà, Abdurrahman bin Auf, tó bú, kí Ànábì sọ? Ànábì la tasubbu ashabi, Ànábì ni ẹ má bú àwọn sọ̀hábà mi, fa wallahi law kana li ahadikum mithla uhudin dhahaban fa anfaqahu fi sabilillahi ma fa wallahi لو كان لأحدكم مثل أهد ذهبا فأنفقه في سبيل الله ما بلغ مد أحدهم أو نصيفه. Ànábì nítorí pé tẹ́ bá ní tó tókè Uhud, òkè Uhud tóbi ju òkè yìí lọ times 5. Bẹ́ẹ̀ni, ẹ lọ bèèrè lọ́dọ̀ àwọn tó bá mọ̀ òkè Uhud ní Medina dáadáa. Tẹ́ bá ní tó tó báyìí ní gold, tẹ́ wá ná sójú ọ̀nà Ọlọ́run bá tó fi tán, ẹ̀ lè gba ládá ilé tí sọ̀hábí bá ná ìdajì múdù, tí sọ̀hábí bá ná ìdajì múdù, ẹ̀ lè ní ládá tó ní láyé. Ìgbà tí sọ̀hábí náà bá ń sọ báyẹn nípa sọ̀hábí kàtí sọ̀hábí ẹlẹ́ẹ̀kejì, nítorí pé ẹnìkan ju ẹnìkan lọ, báwo lẹ́nìkan ó ti wá bú Abubakar, Abubakar ní Siddiq, tá sọ wípé bí ẹ̀ bá sọ ọdún ẹ̀ sí Abubakar kò sí nǹkankan, àbí bí ìgbà pé àwa ẹ bá sọ ọdún ẹ̀ sí wa, ó dà tó sọ bẹ́ẹ̀ síra rẹ̀ pé àtàwà àtàwà ń fira rẹ̀ dọ́gba pẹ̀lú. Ó yẹ kéèyàn tẹ́ ń kò ní. Akàmọ́, in fact, kò yí mọ́ tí máa ń sọ wallahi, yóò kàn máa sọ̀rọ̀ jàbùtẹ̀, a sọ̀rọ̀ Jàbàtà, bí Jàbàtà, Ọlọ́run bó ṣàánú wa. Wallahi eléyìí burú gan. Ìbú Abubakar pé Abubakar ò ṣe dédé, wallahi láàfin, ìyẹn ti di ṣí ènìyàn o. Kọ́lọ̀bà kó sáwà kún bẹ̀, kò tí ìbá ń sìn. Ó fẹ́ gbéra rẹ̀ sípò kankan náà pẹ̀lú àwọn sọ̀hábà ló fa ẹni tó bá lọ gbọ́ bẹ̀yẹn mọ́kútọ́ yẹn, ibi bẹ̀yẹn mo gé ọbẹ̀ tí wọ́n ti jí fóònù tí mo gé sí lọ ni. Ìbá pìlẹ̀ rẹ̀ kẹgbọ́n sí bó ṣe gbé kalẹ̀, wallahi ó burú ju bá ṣe sọ yìí lọ. Ó gbé kalẹ̀ gan tẹ́ mọ̀ pé ẹni yìí ń fira rẹ̀ dọ́gba pẹ̀lú Abubakar ni. Kódà wọ́n mọ̀mọ́ sọ mẹ́. Kò yí báyìí nísìnyí, Ọlọ́run bó ṣàánú ọ̀rọ̀ ṣíì ló sọ ọ̀rọ̀ táwọn ṣíà ń sọ nìyẹn. So tó bá rẹ̀ tó bá ń báyàn jiyàn lórí nǹkan báwọn, so kò ayé bí kò máa ìtàn pé ní àkídà ṣíà ni, àbí kó jẹ́ pé ní bóyá ó sí àṣìṣe. Hadha wallahu a'lam.
Jazakumullahu khairan. Mo rò pé ibi tí a dùn ní ìlélẹ̀